A.M. The 14th of October 2025. We're here now live in Abuja. So yesterday, as you can see, Damola Ayinde Habib was apprehended, and police officers from the
So, and in case tàbá sọ pé irọ́ ni iṣẹ́ Abuja airport.
Yeah, so this is Abuja. Today is the 14th of October 2025. This is about 15 minutes past 8 a.m. in the morning. So we just landed in Abuja. Kudos to the Nigerian Police Force. They swung into action yesterday, and Damola Ayinde Habib was arrested. And police from Abuja here, FCID, flew into Lagos immediately, same yesterday to pick him up. And we are now back in Abuja this morning. So justice for Mohbad is not negotiable. It's coming. Keep up alive.
So normally, if you don't document this, people will say it's a lie. Some will say, Miss Vaughn, I'm coming, I'm coming. I'll join you guys. Eh? Maybe you need your yummy. So basically, this is the update I give, which is a pictorial update on what is happening with the arrest. This is the same thing that will happen to all the persons of interest, that they would have to come and tell us what is on ground, the role they played, and justice then will now be served to Mohbad, because it's not just going after anybody. Like I said, we are pursuing justice for Mohbad the right way. The reason why it's still like this, and that the reason why the steps needs to be meticulous and careful, too many obstructions, particularly from the people that are meant to be the real complainants. And don't forget that even before Mohbad was buried, even from the accounts of the father, key evidence has been shielded. And some people were following the Baba, making a whole mess of it without even considering the fact that what role was Adura playing? Why was he silent? If truly there was no doctor's reports presented to the Baba to Lomwe, the Baba that came in and found his son already embalmed, the Baba that came in and found duvets, I saw duvet. He saw duvet soaked with blood. If Baba can see duvet soaked, well, Hadi, they just turned this country to a circus. So, 30 seconds, please. To do so many things, to deceive, to pervert the way of justice. So this kind of justice is not the kind of justice the police can just pick anybody. Yeah, bah. To extract the evidence, it takes careful effort. And don't forget that the FCID just started with the case now. If anybody had lied to you, pé látàyè 2020, oh, I want no. The power to activate the FCID to look into the matter was recently given to them in May on the order of the presidency. And even at that, the absence of somebody like me is unable to say, ibi tó fẹ́ gbà wọlé nìyẹn, because a particular police command wọ́n ti help wọn clean ní ibi tó yẹ kó jẹ́ natural pathway. Hear what I'm saying? A section of the police have been able to cover up and Aid and abet the same. Look at some part of the key police and members of a family. They've been able to clean up the natural pathway. So if any police formation, we want to now bring the truth out. The fact that the struggle is now gifted with a confession through Adura's TikTok, ó máa padà kan gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad. But that is how we will take the step. And that is why it's so sad that people that you thought would understand, ẹlòmíì kọ́ wà ń lo òyìnbó ni, Nigeria ò ti fi wọ́n lẹ̀. They try to destroy the key natural pathway. But kudos to honest Nigerians like you. Àwa náà dẹ̀ fi kíni àgbà, because they know that with the family, with everybody involved, the moment they've been able to cover up and destroy the natural pathway with the aid of some police, a powerful police command, they would always say it, there is no justice for Mohbad. But they are not as understanding that a pathway, the spirit Mohbad, the universe has provided. All we just need is to understand that, yes, we have been gullible for a long time, but God gave us a gift that this boy will get justice. Òkú tó sin ẹsẹ̀ bá yọ lápá abẹ yẹn. But whoever is going to lead that onslaught must be willing to sacrifice. And I thought together, Ugboya, Egun, Egbin, Ajoma, you help me to ensure that you alleviate it. And that's why I don't want to blame anybody again. I don't want to have anybody in mind again. Ẹ̀kọ̀ọ̀kan mo máa já wọlé because èmi ò wọ́n yẹn ń pé ọ̀rọ̀ sọ púpọ̀. I would want to say this is my pain, but I'm moving forward. No matter I complain about the likes àwọn kìnìkan book, I'm moving forward because ó bà nǹkan jẹ́ gan. The Bukky Jesse and Baba Mohbad, they destroyed so many things and family wa, and then the Biodun Lawal and the other co-travelers, gbogbo àwọn set bàbá yẹn ló lọ́mọ ẹ̀, òun lọ́mọ ẹ̀ kú, wọ́n bà nǹkan jẹ́ gan. Nígbà tó ní pé kò sọ́nà, wọ́n ní pé ẹ kò sí, wọ́n ti wá àṣà lè rí justice mọ́. Are you God? Ṣẹ́yìn lọ́lọ́run ni? Because pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ ti fi deceive Nigeria. You can't continue that way. So ọ̀nà tó wà nílẹ̀ yẹn la máa tọ̀, starting from those that I say èmi ni mo bá chat, èmi kọ́ ni mo bá chat. I have said it repeatedly. Whoever èyí tó ìyàwó náà tó ń bẹ́, you are getting yourself into something tó kọjá ẹ̀mí ẹ̀, thinking that let me keep lying, they will bring money. Even if they bribe here, can they go and bribe the president? You can see some of these people akọlọ kí president, wọ́n á ti bẹ́ẹ̀, wọ́n fi ń scare àwọn tó tàn lẹ́kọ̀ọ́ ni o. Wọ́n lọ bá president sọ pé, "Mr. President, sir, Anikawari, we come to see you. We are one of those that took Mohbad's life, so please help us to cover up." That's not what they went to say o. They will go there for photo ops, and then the co-traveler will be saying, "Ẹ̀yọ́ ọkùnrin bẹ̀ president ṣáà nìkan ti lọ rí president." They paid a whole lot of money, all those ones. It doesn't concern Temple of Justice. I am not after anybody. I'm not after anybody. I'm not after you. This is a murder case. Justice must be served. If anybody thinks, oh, these people involved, they are too powerful, it's part of the reason why the Baba thought he can never get justice. So let me just stay with the public, whatever I can get to survive. Because he thought he can never. Níbo ló ti fẹ́ rí? Ta ló mọ ọkọ̀ tó? It's natural for him to think that. That's why I'm having a little sympathy for the Baba. That's why I'm having a little sympathy for the Mama. Because they felt nobody can. Even when they saw some, they mi ò rí tí mo lè bẹ̀rù ní gbogbo àwọn yẹn.
The least they can do is to continue to take people's life the way they have been taking. And ìkọ̀kan náà máa jẹ tán ní jẹ̀mí wọn. But when it comes to this country, we have to understand that we have a duty. I have a duty. Tí n bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọ́mọ mi, I have to speak up now. If I am a coward now, I have already set a path that such things should happen to my son. Instead, I should risk everything now so that whoever wants to try that nonsense with my son, with your daughter, with other innocent children, they will have a rethink that the public might stand up. We have a society that doesn't condone unnecessary murder again. And at the end of the day, that is what we all should look into. So mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, help tẹ́ bá lè ṣe. Because wọ́n fẹ́ bú wa o, wọ́n fẹ́ bú wa o. Gbogbo ìta ṣe lánàá, àfi tó fi ọ̀rọ̀ fi débì. We were able to come together, we get here. But we, between now and 12 noon tomorrow, mi ì fẹ́ sọ ohun tá a fẹ́ ṣe. We need to ó kéré jù.
Mo jẹ́ kí n mark ara.
Mo lè fẹ́ ká
We're able to come together.
Ọlọ́run ló ní Usman àti gòkè. Let's come together. We need that stuff. Àwọn tó ń block justice, wọ́n máa raise owó wọn lọ block yẹn. To now raise money to pursue the right thing so that this thing can move forward. Àwọn tiwa náà ló máa bẹ̀rẹ̀ sí ṣàràbọ̀. Táwọn bá ti ń mú owó tiwọn tó ti ń ṣàjọ tó fẹ́ fi ba ayé justice jẹ́. Kò sẹ́ni tó ń bú wọn pé wọ́n àwọn náà ń dáwó lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n owó ẹ̀jẹ̀, owó kà ni wọ́n ń dá. Owó kójú má tì wọ́n pé ah, dédé tó ń sá ẹ̀jẹ̀ block yẹ, ẹ̀jẹ̀ àwọn báyìí má bàjẹ́. Wọn ò wá pé tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan ló fẹ́ mú jáde mẹ́jẹ̀ àti ẹ̀wọ̀n tó máa mú jáde. But they will be shouting that, then you be listening to them. Ẹ pera yín lábẹ́ àmọ́ ẹ lẹ́yìn jà fún justice, ẹ̀ ń gbọ́rọ̀ rọ àwọn wèrè bẹ́ẹ̀. Please, we need to act fast. Ibi tí a ti ń fàyè lẹ̀ fáwọn kan distract tó ń lo ẹ bá gbogbo tó wọ́n ti lo owó owó owó, mi ò dáhùn. I'm still moving forward pé àní mi ò gbàṣẹ́. So by now anybody should know tí tó bá wà nílẹ̀, I will move forward. Ṣùgbọ́n gbà kan wà tàbá ti bá dé stage kan, you understand that. Oh, at the end of the day, really see there is so many things we can get out of this young man. Tàbá tètè act fast, because I can't, if I go into the details, èèyàn kan máa gbélẹ̀. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe láàrin èní sí 12, we need 2.3 million, 300,000. Bó ti yẹ kó mo ya ni, mo ya 300 lálẹ́. I can share the receipt. Ó kù 2 million yẹn between now and 12 noon. If not ni omi máa tún tẹ̀yìn wọ̀gbìn. Tómi bá dẹ̀ tẹ̀yìn wọ̀gbìn, because àwọn tí ń sáré pé they want to botch it. Wọ́n dẹ̀ ti wọ́n ti ba ọ̀dọ̀ tí wọ́n fẹ́ bàjẹ́, wọ́n máa fẹnu bàjẹ́ ní kọ̀rọ̀, àwọn á máa ṣarajọ láti bàṣẹ́ yẹn jẹ́. I don't want to tell you guys what it is meant for. But you see the immediately tàbá yẹn tó máa sọ ohun tó wà fún yín, torí mi ní láti fi hide fún yín. We are in it together, but timing ló kọ́ máa determine. Ohun tí máa bẹ̀ yín ni pé timing kò sí ohun tó wà nù case tẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa mọ̀. You must know everything, but timing. So please let us work together now. Don't just engage the NGO. Let's cut it a short here before 12. Before 12 noon. The rest of the other suspects, ọmọdé Abuja yìí. Even at that, no. Gbogbo ọba yẹn máa ṣe kò ṣe òtún mo gbọ́dọ̀ bá yín sọ́ńtà. Kò sí. If anybody is honest, the only thing I can do is give you the names of people that I need. Ẹni tó bá believe pé òun níbẹ̀rù Ọlọ́run or tó believe, just tell us, just find a way to tell me where any of them is now.
Ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. When it comes to policing, there must be community policing. The public must be able to give information. Gbogbo ẹ̀kọ́ lọ́lọ́pàá máa ń lè dá ṣe. That's why even ní America, wọ́n á ní anybody that knows the whereabouts of this person should come forward. Kéèyàn kan má máa tàn yín pé gbogbo ẹ̀ ọlọ́pàá ò lè réyàn kan mú. Lamẹ́ríkà gan, police will ask anybody, àwọn máa tún, ọlọ́pàá máa tún sanwó $50,000. Kí ni kọ́ wọ́n, whoever knows the whereabouts of so so person, because some people, they know that wọ́n ti mọ gòbè and they will be hiding. They will be, ó máa le jù. They will be using human shield. They will be using this particular shield. But it will take the courage of entire nation and the justice system to say, we'll go after this person and you must come to answer. Nobody is bigger and be above the law. Ogun tó wà lẹ́sìn rẹ̀, so ó yàtọ̀ síra wọn. So I'm appealing to all of you. If I will list the names of the people that are of serious interest, because kò sí ẹ̀kọ́ tá a máa hide mọ́, kò sí báyìí fẹ́ ṣe, because ìjà yìí ti pín sí méjì. The reason why tó fi rí bẹ́ẹ̀ ni pé you know what is happening in Lagos State previously, so they are hiding under that shadow. Kò sí báyìí fẹ́ ṣe eléyìí, ò ṣe kan tí mo lè hide. There is no way I'll keep it to myself. I need information. Mi ò fi pin ajá sójú, mi ò dẹ̀ lọ pẹ̀lẹ́ straight machine. And it's not that kò easy fún àwọn ọlọ́pàá ibi kọ́ wá jókòó sí Èkó kọ́ máa wáyàn káàkiri. Note that and know it for good now, because the funding will be too much for the people here to say, "Okay, let's go." Ẹni táwọn ọmọ ibi tó wà, tó ọmọ bóyá ẹni tó sọ fún ọ wà bí. So we have to do the job, assist them. N tó wà lẹ́kì ohun ṣe, I'm trying to simplify it. Ẹgbẹ́ kan nìyẹn, but on the ìtọ́wọ́ wa tẹ̀ tí kọ́kọ́ tẹ̀, please, I'm appealing. Ọlọ́run ní baṣẹ́ ọwọ́ yín jẹ́. Ẹ wo gbogbo wàhálà tá a ti ń ṣe, wọ́n dá wa síbí. Ẹ wo gbogbo insult, wọ́n á la jí stamp pàǹtí, wọ́n á la jí kinní kan, wọ́n á lọ́ máa gbé wa ń bí, wọ́n á lọ́ ti gbogbo nǹkan gbogbo tó ń dí wa lọ́wọ́, double agent here and there. Ibi tá a dé yìí, ibi tó ń pè ní wáàsí mi rè kò sí. This is the Scotland Yard of the Nigerian police. This is the Scotland Yard. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because if we don't do it by that 12 noon, normally kò yẹ ká bọ́ta sóbi kan àwọn àgbàdúrà ọlọ́mọdé kọrí help, ọlọ́mọdé kọrí help. But èmi mọ̀ pé Ọlọ́run ò ní fi sú yín. I understand a lot of people are tired, I know, but èmi o, n tó máa mi ti máa sọ pé òkè o, n tó fẹ́ jókòó tìrì, I will be deceiving the public. Ọlọ́run ò ní jẹ́ kí mi rí. But I am dealing with so many demons internally, insidely and externally. Ogun ọ̀nà mẹ́ta tó tún involve lára àwọn ọlọ́pàá mi gan. But you need to see how enthusiastic and how delighted police officers everywhere. Mo fi Ọlọ́run bàbúrà. Everywhere they want justice for Mohbad. Àwọn tó ń dá wa láàmú ìwọ̀n tó kọ̀ọ̀kan nú ọlọ́pàá o. Àwọn tó ń dá wa láàmú ìwọ̀n tó kọ̀ọ̀kan nú the real celebrity in the society. Àwọn tó ń dá wa láàmú ìwọ̀n tó kọ̀ọ̀kan nú Lagos State Government. Wọ́n dẹ̀ fẹ́ fi kíní yẹn rẹ́ president lára. Bàbá oníbàbà tó ń ṣe wàhálà. If he doesn't care about your yarning, when did you people write to him? We only wrote to him through Break the Silence Foundation in May. Look at since when they've responded. But some people will deceive you that the president, Asiwaju, is not even paying attention. It's because nobody is coming to give you information. Èmi tí mo tún wá ṣe tí mo rí information, I gave. It's okay for people to say we don't see evidence. Approach and the way they ask might got me angry. Like I will like, how long is it going to take for people to start trusting me, for heaven's sake? When people started by distrusting me, I understand. These people are human.
Ọmọ yìí sọ pé you don't force people to trust you, you have to earn it. And I keep sacrificing, doing everything so that you can trust. But mo realize pé àwọn kan wọ́n kọ́ pé àná àwọn ò fẹ́ gbàgbọ́ sẹ̀. Òun lójú ṣe ń gbà mí tí fún Bukky yẹn, ó kàn ń parọ́ mọ́rọ́ àràbù. She doesn't understand what is on ground. This is a quest for justice. This is a murder case. Kò ń ṣe àwọn àràbù à ń ṣe fracas àbí kí lẹ máa ń pè tẹ́ ń ṣe lórí social cyberbullying. Òun sọ̀rọ̀ social media cyberbullying. We're talking about human rights, justice. Ohun tó ó jìnnà tèfè. If you want to now get reputation through justice and human rights, you leave some certain characters. Ká máa parọ́, ká máa búyàn, ká máa fọ̀rọ̀ twist up. It's not going to make sense with reasonable people. You might be entertaining some people that think that you are saying something, but who is running after numbers? Èmi tí mo gbé orúkọ mi lẹ́pẹ́ bàjẹ́, but let's get the truth because I have an end game. Ọjọ́ ọ̀la lèmi rò. Sacrifice lèmi sacrifice lẹ́ni wọ́n ní kò sí wọ́n rò bí nǹkan ti ṣe mí wọ́n lèmi ò ní foresight. Tí n bá ti kú sí tó bá dọ̀la, when it eventually makes sense, then they will say, so we have been wrong about Yomi Fabiyi all along, because wọ́n á rí i pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ dìsìn mi ò ṣe nǹkan yẹn kọ́ báyìí tó dirty, tó stain, nothing whatsoever, because when I go into my conscience, I say, I've not done anything wrong. I've not misused public money. Mi ìfowó ṣe nǹkan. I've even gone into so many debts. I've lost so many jobs. I abandoned my property. I put the life of my child on the line. I put my own life on the line. I left my own job. Nínú iṣẹ́ gidi tí mò ń ṣe. I'm not a small fry when it comes to filmmaking. But you have to sacrifice because irun tẹ́fẹ́ gbà yẹn ó huge. Wọ́n ti pín ẹran justice yẹlé, wọ́n ti pín tipẹ́. So for you to say you want to take it back and then bring the truth, I am an apostle of truth. It will take time for some people to understand people like me because how people are raised are different, but I will endure. I'm enduring. Ibi tó yẹ kí resources lọ, ẹ bu, ẹ fẹ́ accept pé ah, ọmọ, how did we got brainwashed? Ẹ kò dúró ti coroner nìkan. Coroner tẹ lọ, lọ́ọ̀yà lẹ́mú lọ bẹ̀, no single shred of evidence tẹ mú lọ. Even the coroner tẹ sọ pé ẹ dúró tì tẹ ṣe gbogbo ẹ, kò ń ṣe ìlẹ̀ gbé set up coroner just to pay a lawyer. Ẹ lẹ́fẹ̀ẹ́ fún lawyer tó máa lọ máa dúró sọ̀rọ̀ my lord kìíní kan ẹ búbù títí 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 tí. Ordinary, the lawyer tó lọ coroner cannot go to Mohbad's house, cannot speak to any of the neighbors. When the idea of the 3 seconds video came out, they didn't even go for it. They didn't get the press CCTV. They didn't get. So kí wàá ní kí lè lọ sí coroner? What's the facts finding that? And we were telling them that all these things is like a charade. Let's go back to the basis. Ọlọ́pàá ló máa yanjú case because nǹkan tó ọlọ́pàá máa mú jáde máa yàtọ̀. It's not that we don't know what happened to Mohbad. The fact of the case is glaring. Kò ṣe báwọn èèyàn ò tí ì sòótọ́. Some of these suspects, they've spoken. But can that person become a credible attorney? Where is the evidence to back it up? So ibi tẹ tọ́jú ẹ̀sán gbọ́dọ̀ mú jáde, and it must be done meticulously. Thank you so much, Gold Gold. Thank you for your support. I am appealing to you. Mi ní ṣé tí bàbá wa owó sí owó yẹn ni màá ní fẹ́ jókòó tí màá ládùn tá a ti ṣe yẹn kan owó yẹn ni màá tí wàá ní fẹ́ jókòó tí pé mo fẹ́ fi ṣe nǹkan mi. How we got here. Don't forget that these same people told you pé èmi sọ pé kí Dàmọ́lá yẹn parọ́, Dàmọ́lá yẹn náà ni mo wọ́ lọ kìnìún kan, ọ̀gànbọ̀ command pàǹtí zone 2, ó dé kirikiri, mo tútù wọ débi ìsìn, èmi dẹ̀ mo ní kó lọ ṣe nǹkan. Ẹ kọ gbogbo nǹkan yẹn, ẹ wo wàhálà téèyàn ṣe. Look at the many lies they are selling tó ń jẹ́ kárí ìsìn gbogbo àwọn tó ti wò pé wọn ò dúró dáadáa nínú justice. Anything tó bá máa kó bá justice yẹn, wọ́n kàn sáré tara wọn bọ̀ nítorí ìlara. Ẹni tó bá fẹ́ jà fún human rights ò gbọ́dọ̀ má ṣe lára. Ah, èmi ni wọ́n ti rí pé mi ni number one. Èèyàn kan wá dé. To be honest with you, if I wasn't part of Justice for Mohbad from beginning, except there is a clear-cut invitation, máa stay, because mi ní fẹ́ kí wọ́n máa fi dọ̀tí rẹ̀ ẹ wò kọ́ máa sọ ọ́n sí pé àwọn NGO kan wá owó kí ni mò ń wá.
If any money is coming to the NGO, lẹ́yìn pé ká fún wa justice Mohbad or kí fi expand to help more people, create places where people can come and complain, get more lawyers, lawyers and graduates, professional lawyers are there, they want to work up so that we can save this country. I just want, kò sẹ́ni tó máa ju sáyé tí mi bá ṣe Ghana, Ghanaian ló máa wá ṣe when it comes to human rights in Nigeria ni? Ṣé Americans ló máa jàdú ni? You will tell him, oh, the lọ lóyún wọ́n ló máa sọ fún ọba yẹn fẹ́ ṣe human rights in Nigeria ni. Expander, you can unmute, please. Senate President Expander, are you there?
Few minutes. I'll come back to you. Give me a few minutes, please.
Olami, are you there? You can unmute. Olami, are you there? Mi ò sùn láti àná. Ẹ wo bọ́lá ń ṣe bá wa ṣe. Kan tó travel wá láti Abuja wá s'Èkó. Look at the transportation from where they are to airport. Flight, two officers. Láti airport dé hotel, agbéra àwa mẹ́rin, ticket, emergency ticket, four of us, because we couldn't get flight yesterday. If there was a flight yesterday night, we would have left yesterday night. 4:30 a.m., we were already on our way to the airport. Ẹ jọ, èlò lèèyàn fẹ́ san fún ìjọba tí ń ṣiṣẹ́ tíátà? Mi ì jí ní 4:30 lọ ṣe fíìmù rí. School tí mò ń lọ gan, mi ì jí 4:30 rí. Mi ì rí, mi ì tí rò pé mo kò ṣe. The only time I ever woke up that kind of time nígbà tí mo ṣe world tour l'Amẹ́ríkà dẹ̀ ni, because time difference àwọn ìlú yẹn yàtọ̀. Ìgbà tí mo gbé fíìmù káàkiri l'Amẹ́ríkà 2023 ni màá jí pé mo fẹ́ lọ from New Jersey, mo fẹ́ lọ sí bóyá mo lọ Texas àbí mo lọ kíní kan Virginia, àkọ́ pé ọ̀nà any time ọ̀tọ̀ imagine 4 lóru. In the course of pé mo lọ shoot fíìmù, mi ì jí time yẹn rí ayé mi. I couldn't sleep. Àlọ́gbà àwọn ọlọ́pàá, flight onídìílé kan tó dé on tó bí 9:30 to 10. Ó di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó di ibi tí wọ́n fi command, ibi tí wọ́n fi sí tó detain sí. Meanwhile, before then, láti àárọ̀ tí mo ti wà ní 30 arrest, you know the team of police officers that were there, two different police stuff lọ combine. Tẹ́bá wo iye ọlọ́pàá tó wà mẹ́ẹ̀ tó surround ibẹ̀ yẹn, if you know how many plain clothes tó dúró tẹ̀ra rí wọn yẹn, because we were waiting for these people, and it's pick immediately, head straight to the airport. So whatever the case may be, the justice is coming o, because until tó bá gbá wọn papọ̀, ta yọ gbọ́ obstacle, torí àwọn tó ń block pé kọ́ máa ṣe yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe débi tó máa ti tẹ́. Àwọn tó ń sọ pé ọwọ́ yóò lè tẹ èèyàn báyìí, ẹ ní rí arrest, a máa bá wọn ṣe débi tó máa ti tẹ́. We want to see them in the film. Kọ́ tẹ́ gidi, kọ́ mọ̀ pé tó bá ti rí pé wọ́n pa èèyàn, kò ń ṣe gbogbo ẹ̀jẹ̀ tó bá ta sílẹ̀ lèèyàn gbọ́dọ̀ ṣe àgbàǹgbà pé èmi ni gbà kan. Ibi orí ibi téèyàn ń jókòó sí gan, ó lè má gba ìṣẹ̀dá kínní yẹn, lè má gba gbogbo wọn téèyàn ṣe yẹn. So let's come together. Let's get once and for all, can end the case Mohbad. Ṣé the Nigerian public wá kéré ni? Ṣé presidency wá kéré lórí case? Ṣé nígbà tó bá fi kó bàjọba ìtàn kó bórílẹ̀-èdè Nàìjíríà? I can't trade Asiwaju's government for this Mohbad stuff.
Case Mohbad yóò lè bà gọ́ọ̀mẹ̀ntì jẹ́, kò lè borúkọ bàbá yẹn jẹ́, àfi tó bá choose lọ́wọ́ ara wọn pé "Mm-mm, jẹ́ ó bàjẹ́ lóòótọ́, ọwọ́ mi wà ń bẹ̀ tóòtọ́ tí mo dẹ̀ rí i pé ọwọ́ wọn wà ń bẹ̀, but for now tèmi rí o, kò sọ́wọ́ mi nídìí àbòsí o, ìjọ ń gbélé kò sí. Ẹ wo tó ti tàn wọ́n lọ, kò sí justice kankan. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. But the only peculiarity is that these people are, they are hiding and they are getting some shielding. And ẹ mọ̀, gbogbo kìíní tà ń sọ yìí, ẹ máa wòran bọ̀, just wait. Tó bá sọ nídìí ẹ lọ. Gbà wọn téèyàn orúkọ wọn yìí, God is good. Ta ló ń jẹ́ God is good? So please, if you want to support so that we can meet up with whatever we are targeting. Until
Good evening, everyone.
Eh? Ifana, go ahead.
Yeah, good evening, Baba. And more grace to your elbow for your effort. God is your strength. Keep on doing the good works and all the justice fighter out there. They are those who have not supported financially. I'm sure they will support because all what they need. But these are part of the way that could lead us to justice. Someone just said 10K, 100K paid. Thank you, Unnecessary or what is that name?
Oh, unnecessary. Thank you.
Unnecessary. Thank you so much. God bless you. Unnecessary. God bless you. Thank you very much. So this is the enthusiasm that we need. This is the kind of support we need. And this evening, I was so glad while I was listening to Lagata because he said a lot of people inboxed him, asked him about his stand on the Mr. Yomi and the fight and the likes. And for all I could deduce from what he said is that everyone has his part, okay, but that does not mean that if I have my bot or you have your bot, that you are not doing what you're supposed to do, or that I should not speak out when I know that you are doing a good job. And he vehemently say it that he's supporting Mr. Yomi 100% because what he's doing, he's doing a great job. And that is what we need from everybody. Be it you are a host, you are a panelist, you are a Nigerian, or you are human, not even only Nigerians this time around now, that you care for justice, for humanity. What we need at this moment is for everyone to come as a team and let's work as a team. Let's come as one and let us fight this fight together and let us get the justice so that after this, there are thousands of people out there that are crying for justice, that need to be helped, that need to be supported. So if we do not finish this, when do we start helping others? Okay, so this is the period, this is the time we talk about what we've been waiting for. So
Somebody also donated 500,000 and another 5,000.
Wow. Oh, God bless you all.
Then another 15,000.
Oh,
So thank you all.
marvelous.
Thank you.
That is what we need. God knows you. God knows those who are doing this, and God will replenish your pocket in multiple fold. Thank you.
Oh, Bola, thank you too.
Thank you very much. We appreciate it. So thanks to everyone and those who have been supporting even before now. We appreciate you all. We cherish what you are doing, and we still expecting more from you because a lot of people, when they got tired and they were like, no, I'm not going to do anything more because we don't know where we're going. But now that we are seeing the light in the tunnel, that yes, we are most close. So let us come together as much as we could, whatever we can, let us support it. 5,000, 100,000, no amount is small. It will go a very long way. You are not doing this for Mr.
Just to buttress what you're saying, look at yesterday.
Yomi.
The police, they didn't ask for a dime. When they know that they have to be there, they were there. Look, they came in their numbers. They were there. But when the detectives that own the case would have to come from Abuja, look at the time they got the information. Kọ́tẹ̀ tó sọ pé àwọn fẹ́ lọ sọ́fíìsì káwọn tó gba kínní kọ́ tó ṣe lọ sí, they would have sent somebody to release that boy there.
Of course.
One or two, we know Nigeria. Hello, let that boy leave that place first. Don't worry. They will get him and then they will release him. And they will say the police are not ready to get justice. But immediately, with the help of people, they came through for Break the Silence Foundation. People trusted me. And then they can see. Táwọn tí mo pè, tọ́dẹ̀ rí, tẹ́ni ẹ̀dẹ̀ débì. We all combine our resources together immediately. Ká tó sọ pé èèyàn méjì máa bọ̀, ká mẹ́rin tó gbéra within that short period of time. Because ibi ó yàtọ̀ sí Lagos State. There is jurisdiction in Lagos truly, but ọ̀gá níbí. And here they want to bring the truth out because the president has given the order. But politics is also going on. So if you get them here, get the truth out and give justice to the boy. Kò sí lọ́kábọ̀. But we as a human rights organization, we must be there to make things happen too. Look at what we have now. You cannot expect these police officers here. Ká dà wọ́n sí ìlú Èkó. Tó bá jẹ́ oṣù 6 ní kọ́ máa, they can't do that. Because the impediment is to trust. Who are they going to trust in those police officers in Lagos until we are able to work the way we're going to work? Me, Maboya, I don't know how to explain this too further because if they follow, they will want to follow the, oh yeah, and you know, no. A ní tàbá ti gbà ẹ̀kọ́ sọ fún àkẹ́tọ̀ sọ fún wọn l'Ábùjá o. But when we, with, you know, first of all, when we get to when we get what we want, the people that will do the I don't want to go into details. So it's gonna be funny because at the end of the day, my call story tó ṣẹlẹ̀, people will let us say this is justice, you know, at its best in Nigeria as at that time. It's a manifest. And that's why I said it is the cost price for justice. Èmi kàn máa bẹ gbogbo àwa tá a wà nulẹ̀ tá à ń jà fún justice tòótọ́. It's okay, I understand people felt like, oh, it's not, no. When we get this justice, because an NGO is represented, the glory belongs to everybody that have been genuinely fighting. Everybody that have contributed a dime. Any platform you represent, if you still own it, it belongs to you.
Mr. Yomi, Thank you very much. People, I think you are going to some areas that they don't want you to go to. So they said I should take over. I don't know what you are saying. But
Torí mo fẹ́ ṣàlàyé fáwọn ẹ̀kọ́ fẹ́ kó yé wọn kọ́ rí inú mi gangan.
it's all right. It's all right. That's fine. You know, what I was trying to say is that, you know, everybody has tried. Now we are still trying, but it's not over until it is over. Okay, that's it. That is just my appeal. It's not over until it is over. So we are appealing, if possible, tomorrow. I thought Olori Ebi will be out today, but he was not. Probably tomorrow, if he comes out, then we'll discuss more there, and whichever platform that I can, you know, that I have access to talk, I think I will And I've been doing this anyway to preach the gospel to say we need to come together, we need to come together. So I've been saying this even before now, and we now need it. This is when we need it most. It is now. It is urgent that we come together now, that we have a channel that we can all support to pass through. So let us please put ego aside, put pride aside, put sentiment aside, and let us fight for justice. And let us get what we need to get on time. Once all these are done, and right people are being charged, then we'll leave it to the government.
Exactly.
We're only waiting for the right people to be charged. Simple, shikena. And the rest is up to them.
That's even the mandate here.
Kẹ́ni tí ó ṣẹ̀ má jìyà. We don't want wrong people to take fall for them.
That is the mandate here.
That is what we don't want. That is not the kind of justice we want. We want real justice. All the perpetrators, we want them to be get hold of and give a right charge to whoever. And that is what we need. So please and please and please, this is the time we need to come together. We need your support financially, and we want everybody to believe. Like I was trying to say, we are not paying this to Mr. Yomi Fabiyi. If you look at the account that is passing through on the comment section, it is Break the Silence Foundation. It is have their financial year when they do their what is it called, the account return, and whatever explanation will be given on how much they received and the way they spend it. It is by law. It is not us asking them to do it. It is by Nigerian law. It will be done.
It must be done. It must.
It must be done. It is a must because it's a law. The accountant or whatever accountability, it will be done. It is a must by law for all NGO to do that. And it will be done. This will not be an exception. So please and please and please, let us all support and get this off our way so that we can help others in so many different ways. So God will help us all. Please, please, all supporters of justice, justice fighters, all platforms, hosts, everybody, please, we need your support this time around, and we all need to come together so that we can get this.
You want to talk, you can send me a DM if you don't want to say yeah.
Ẹ̀yin ìyá wa tó yẹ pé à ń wò pé bàbá yìí ló lọ́mọ kínní, it is emotional. We know you want justice, but now we've seen the way it's going. But from Break the Silence Foundation, we have a link. We have the light on the tunnel now. So let us all go through this and we get what we want. Please and please, everyone, let's do it together. So thank you all. God bless you, those who have supported and those who will be supporting and those who have supported. We're still expecting more from you. God will bless us all. Thank you very much. That's my submission.
Thank you. Thank you so, so much. Let's see if I can bring one more person up because Sonex, I think I used to see that name here. Nurse Jik, I don't know who I used to see that too, but let's see if it's gonna be. Sonex, are you there? Okay. Sonex. Sonex, are you there? Sorry for bringing you up so late. Nurse Jik, are you there? Nurse Jik. Nurse Jik, are you there? I'll continue to be grateful for every support received and in just take it away from your mind that what we are doing is about all those things that they're just saying about. Which is still related to me. Let's focus on getting the justice and that pathway.
That's the hallmark of activism. Ọ̀nà tọ́lọ̀ ń fún wa tó sílẹ̀ yẹn. The right thing for us to do as general public, because that's the only natural way we can pursue. The other one, they've blocked it because they have the advantage that we are the family members and we were there when it happened. So wọ́n ti palẹ̀ mọ́, wọ́n dẹ̀ ti ṣe ẹ jẹ́ kẹ́nu wá kò, wọ́n dẹ̀ believe pé táwọn ti jọ sọ yẹn, no matter what will happen. And as at that time, they thought with what is going on, no police in Lagos State can ask you anything. Just tell them, keep saying the lies. They won't even go further. And they never envisage that it will get out of the Lagos State Command. By normal procedure, anybody tó bá ti pursue case yẹn, ó mọ̀ pé the first command tó ní jurisdiction lórí case Mohbad is the Lagos State Police Command. So normally, any other command will say, "No, we don't have jurisdiction." So whatever they say there. And if the family and that command already in tandem, kò sí ẹ lè rí justice. Àwọn náà lọ máa bá DPP sọ̀rọ̀. Coroner kò sí nǹkan kan. So ntọ́ ti rò táwọn èèyàn sọ pé kò lè rí justice nìyẹn. But bó ṣe ń fẹ̀ sí public ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. And that is why I keep clamoring we need more active NGOs that will be standing on the neck of police institutions like this, so that this country will continue to get better. Nǹkan táwa ń jà fún yìí is about our country, not for my own personal gain. It is only sad that people thought it's personal gain. Ó ń wá owó, ó ń wá glory. No, èmi ò sí category yẹn. Ọlọ́run ti kẹ́ mi dáadáa, iṣẹ́ mi gbé mi. Òun ló fi jẹ́ pé time tí Mohbad máa kú sí tẹ̀rọ kí ni Ọlọ́run sọ pé nínú iṣẹ́ tó ń ṣe, ó jẹ́ iṣẹ́ débi pé mo kọ́ ilé ń díẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe pé gbà tí máa fi ṣarajọ pé ó hàn sí everybody. That's why those people are kí ló dé pẹ̀lú gbogbo rọ́ta pamọ́ Yomi. People did not back down because the fans that have been supporting me when I began my world tour and they were seeing what I was doing with it, wọ́n mọ̀ pé, oh, these are the point. Because tó bá jẹ́ pé mo rówó ni lẹ́yìn case rẹ̀, mi ní ṣerú fíìmù ẹbí ọmọ tí mo ṣe ń gbà yẹn. Fíìmù kéèyàn fi agídí fi wèrè pọ̀ tí ẹ̀ ṣáàṣì àǹkọ́. Mo ṣe yà á pé ọlọ́dẹ̀ ṣá mi sí. But nítorí pé mo wà intelligent, mo kọ̀ pé, ah, kí ló máa ṣe máa kọ̀ wá gbé fíìmù sórí YouTube lásán ni. Àwọn ọmọ ta ṣe lóore ta mú wọnú tíátà, wọ́n ti bà bí ọ̀dọ́ olóore wa jẹ́. Wọ́n ti ṣe tánà díbẹ̀, wọ́n ti fi ìdí bàbẹ̀ jẹ́. Olórí mi, sponsor mi ti kẹ̀yìn sí mi. Owó tí ò bọ́ sí ló fi ń lọ̀ mí, just in an attempt to chase me away from his platform. Because àwọn ọmọ ẹ fẹ́ gbàbẹ̀. Okay, no problem. Èyí tí máa ṣe eléyìí tó máa jẹ́ last náà lélẹ̀. Let me take it, and I took it out. Mo dẹ̀ lo initiative mi pé let me start private premiere. I'll be going from Canada to London to America. Ilé sílé, my fans, I will tell them, let me come and show my movie. Gather your friends together. Tó bá ní èlò ní ká san, no, no, no. Just whatever everybody wants to pay, just gather it. Let me just come and show. Wọ́n máa pè mí wálé wọn, wọ́n fi cab gbé mi wá, máa play film pẹ̀lú lólé wọn tó bá ti ní home theatre. Some of my fans, èmi ní theatre nulẹ̀ ẹ̀. When I show them the movie, and host mi ẹ̀ ló máa pa àwọn ọ̀rẹ́ ẹ̀ jọ. Then they will say, Eliani, for seeing this movie, I'm giving you $200, $500, one per home. Sometimes I get $1,000, sometimes $700. Owó two to three cinema movie, cinema hall ní Nàìjíríà ni for cinema movie o, full. Èyí tẹ́lẹ̀ máa kọ sold out. Owó tí mo máa gbà nílé èèyàn kan tí n bá lọ sí Amẹ́ríkà, ilé èèyàn kan ní state kan ní o, ilé èèyàn kan, òun ni full sold out to cinema room mẹ́ta ẹlòmíì. Mo dẹ̀ ṣe káàkiri for 6 months. Inú ẹ̀ ni mo ti ń wọ plane. Mo mọ iye plane tí mo wọ̀ nú Amẹ́ríkà yẹn. Ẹ̀mẹ́rin ni mo jáde lamẹ́ríkà padà. Mo wá ta fíìmù London, mo tún padà sí Amẹ́ríkà, mo lọ Canada, mo padà. Ení tere èjì tere, mo ṣe ṣàǹkọ́ mi jọ nìyẹn for 6 months. The evidence is on my page on Instagram. Because they thought it was ending for me.
For fighting for cases like that, Baba Ijesha in 2021. Ó lè ní gbogbo ilẹ̀ wo story yẹn náà. After then, they said they should blacklist me, they should take me away from the industry. Look at some all my colleagues. Ó wá ń ya ọgbọ́n lẹ́nu pé aṣọ Ọlọ́run máa gbé ṣe ẹ̀dí. And one God forsaken individual will come and lie and say, "Ọlọ́run má jẹ́ rírú ẹ̀ lé ayé mi." Wọ́n léèyàn fàdí ọmọ kékeré ya ẹbẹ̀ ni máa jókòó sí pé mo fẹ́ irọ́ àti ìkà gbogbo tó dẹ̀ fẹ́ ni wọ́n sọ yẹn, wọn ò padà jẹ́ nǹkan kan náà ayé náà. Wọ́n kàn ń faṣọ bo ìdọ̀tí tó ń ṣe ni because kò make sense. Torí ọkọ ẹ máa fi ẹnu ṣe ìṣẹ̀dáyàn. How do we be on the same page? Ọlọ́mọ kọ̀dí àìmọ̀ṣe sí wa. So I will continue to appreciate the people that stand and support because n tẹ́mi ń ṣe, I'm looking, èmi tí ń wo 20, 30 years to this time. Ẹ̀yin wo social media follower next month, 2 year, one year, kí ló kọ́ mi pẹ̀lú brother náà? The real people will never turn their back on somebody like me because they know it takes a whole lot of courage to follow the path I'm following, because kò ń ṣe nǹkan tó máa sáré yield. In fact, you could be they will misunderstood you, they will hate you, they will abandon you. But because you have foresight, you are not somebody who is pursuing materialism. You just want to help, you just want to impact. Tó bá jẹ́ àwọn eléyìí ló ń tẹ̀lé Mandela, wọ́n á máa ti tutọ́ sí Mandela 27 years in prison for a particular struggle. Wọ́n á ti kẹ̀yìn sí pé ilé ìkẹ́ òun ṣe oúnjẹ South Africa, South Africa ló ń sọ 20 something years ó sì wá ń di ẹ̀. Lẹ́yìn ikú Queen Elizabeth, kò sí ikú tó ní tó milẹ̀ títí tó ikú Mandela. Even before he died, President America lọ dúró wo ni ó lọ jókòó tì báyìí. Wọ́n tún sọ fún President America, you cannot, you kò lè wọnú bí wọ́n ti ń tọ́jú ẹ̀. Wọ́n ò rú Mandela jáde, wọ́n ò rú jáde South Africa pé ẹ jẹ́ àrú lọ London kó lọ tọ́jú ẹ̀. The South Africa he fought and went to prison for, he saw it with his eyes. Òun ń sọ̀rọ̀ Mose, he saw his Canaan land. That is the kind of person I look up to. That I said, this is the kind of dream I want to have. This is my dream for my country. But bá ṣe máa sọ́nà lélẹ̀, ìwà mi ló máa determine. People will start understanding. Look at the moment people are saying justice for Mohbad is over. By now, they should tell you justice for Mohbad is over. But tó bá wọn fi dé ibi key person tó pa Mohbad, ìjọ yẹn lè máa mọ̀ pé what, ẹ má ti yìn mí láwo. Because n tó fẹ́ lò yẹn, politics is so terrible. Kí ni Mohbad yẹn, ikú Mohbad yẹn, images yẹn, wọ́n sì fẹ́ fi dàrú ìlú. Because they are looking at it and saying, àti lo domestic terrorism. Ẹ lọ, wọ́n á ní kọ́ máa lọ pa àwọn aráàlú ibì kan, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n kọ́ ṣáà lè gbàjọba. Wọ́n ní pé Nàìjíríà ti mọ pátá yín. Wọ́n ní pé yẹn ò ń tọ́ fẹ́ lò ní it must not work. A gbọ́dọ̀ gbà láyè because àwọn people yóò kí ẹ̀. Àwọn tó lè package irọ́ lọ gba bòmí. Tó bá jẹ́ pé Nàìjíríà náà tún máa tún dàrú lórí ẹ̀, kó má jọ́dọ̀ wọn, wọn kí ẹ̀. Kó ṣàmà tì mọ́ àwọn pàwọn làwọn pa Mohbad. Kò bá affect ẹni tó ti build your career for 50 years, they don't care. And that's why most of these people tó ń tẹ̀lé wọn, àwa la wà ń bẹ̀, ẹ má yọ kí ẹ ṣe wọn. Mo ti sọ wọ́n ní èmi ò wà lè wá tọrọ oúnjẹ rí, mi ò dọ́dọ̀ yín, mi ò oníkálukú kò ní jọba ijó ni má gbé pátákó adọ́dọ̀ tèmi. Wọ́n bá ti dá sí gbòòrò, ẹ máa rí fíìmù, ẹ mọ̀ pé when it comes to serious matters like this, èèyàn máa ń yọ ọwọ́ ara yín kúrò ní pé ipò táwa yìí o. If we care about that president, and lo connection wa pẹ̀lú ẹ̀ka máa fi wá nǹkan dọ̀tí síjọba yìí. And I've said my own repeatedly, because when this machinery starts, when they come up with what they want to do, bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé kí ló àwọn má dìde sí ṣé ọtí ẹ̀ ọmọ àpò àkàwọ́ sọ pàdé now, because it's the fact. Wọ́n ṣe sọ fún ẹyọ wọn yín kúrò, ẹ̀yin kọ́ lẹ́ni kọ́ pa Mohbad. Èlò lọ fún yín, ẹ bá sáré ẹ̀. Wọ́n ṣe fi ẹ wo. Anyway, mi ò ní sọ̀rọ̀ jù. When it is time, you see that at the end of the day, justice for Mohbad is sacrosanct. Let's just stop Ẹ ká stop unnecessary rivalry. No, èmi sìn with an active NGO, àtẹ́rí sí gbogbo nǹkan, kò síbi tó fẹ́ wọ́ wa lọ. What we are doing is legitimate. Kò sí court tó fẹ́ gbé wa lọ tálẹ̀ mi ì lè jẹ̀bi torí ní tó yẹ kí n ṣe lábẹ́ òfin ni mò ń ṣe. So kò ṣe pé mò ń yọ ṣe, kò ṣe pé tó ju ogun bá le tó bá sà wá wò wọ́n á rí pàǹparọ́ àbí there is misappropriation of fund. All those ones you are hearing here and there, kí ó sì kọ́ máa lo èèyàn kan, ẹ bá mi lọ tákù Yomi yẹn, ẹ lọ bá lórúkọ jẹ́. You might think you are trying to take your position, but you are hurting the pathway to justice, because it's so clear ibi tí kíni yẹn gbà wá, the evidence that we would follow to get justice for Mohbad, ó ti gbàbí tó gbà wá naturally. It's time for us to calm down, follow and support. Gbogbo owó tẹ̀ ń darúkọ yìí, kò nǹkan tó wà nílẹ̀ kọjá agbo kà sí nǹkan. Àwọn platform burúkú tó ń ba gbogbo nǹkan jẹ́, ń tó ń dá kọ̀rọ̀ tó fi ń ba gbogbo kíní jẹ́, yàtọ̀ sí big place tó ti ń ná owó láti fi stop kíní, ó pọ̀ bí wèrè, ó pọ̀ ọ̀ ní sọ tí wọ́n síta ni. So tẹ́yìn bá ṣì ń ṣe NGO yìí sáré orin yìí ṣe, we are the law, we are NGO, 50 naira, wọ́n ti fi ₦500 bá gbogbo case jẹ mọ́yàn lọ́wọ́, because ibi tẹ́ ti ń lọ́tì kọ̀, àwọn náà lọ́ máa fún ẹni wọ́n máa fún yàn kan ní 250 naira, ẹ lọ́ máa stop kọ́ máa support NGO yẹn. Àwọn náà máa fi ₦400. NGO yẹn sì ń ṣàgídí náà, wèrè kò ní kò sówó lọ́wọ́, ó sì ń fi wèrè pọ́ọ̀tì yẹn lọ. Wọ́n máa fi 400, wọ́n fi bà àkọ́tà ṣe jẹ́. Wọ́n á lọ ₦50 sẹ́ni tó wà nílé, wọ́n á fi ₦400 bà àkọ́tà ṣe jẹ́ ta. Ẹ jọ ṣe fẹ́ pa mí ni? Ẹ̀rọ àwọn tàjọ ń ṣe justice, ẹ̀rọ wọn sí mi. Ẹ̀yin tẹ wà ń ta náà, ẹ̀tún ẹ̀ ń kó bomi. So kò rọrùn. Ọmọ yìí sọ pé wọ́n kàn fara nọ̀tá mi ni, but to this stage, you should know that that justice is coming for the boy, and justice for Mohbad is justice for you and I. Ó dẹ̀ máa wá, because I can tell you for free, Lagos State ni wọ́n ti wá just náà ti ní interest with justice for Mohbad. Federal government Nigeria, they want over 100% justice for Mohbad. So we have to be tactical. Àjọ máa fi wèrè lọ́fí máa wèrè lẹ́kọ̀ọ́ yẹn, a máa wọ́ ogun wọn débi. Tó bá ti dé ibi, àwọn apọ̀tọ̀ wọn lẹ̀, gbogbo nǹkan ló wà níbí. So ẹ fọkàn balẹ̀. So let's keep our unity, let's keep one voice, let's follow that direct path. Tá bá ti yọ ọ̀rọ̀ chat yẹn àti fídíò yẹn, òun ló máa gbé wa débẹ̀, la máa ṣe wá mọ who and who, tá máa náwó gan fully. So àwọn nǹkan mi wà, wọ́n gbọ́dọ̀ fẹ́nu ara wọn complete tó kù. Tó bá ti kó jáde, technology máa gbé mi jáde, ṣùgbọ́n you cannot do it behind. Wọ́n gbọ́dọ̀ wọ wọn débi. So jurisdiction yẹn, agbára yẹn ti kúrò. Wọ́n sì máa tẹ̀sán wọ́n power tó nípa àwọn làwọn ṣe case lọ, ṣùgbọ́n presidency lágbára, ó ti gba part of the power. Ó yẹ ṣe ìwádìí fún mi náà bí àwọn tó tún wà lẹ́kọ̀ọ́ yẹn náà, wọ́n tún wá ń ganu sáwọn tó wà ń bí. Àwọn ìyàwó ẹ̀, ẹ̀yin kọ́ la máa loyal sí. We have to be loyal to the president. Ṣùgbọ́n wọ́n sì ń bá lára èèyàn mi tó wà ń bí sọ̀rọ̀ pé ẹ bá wa ṣe mẹ́ẹ̀ náà, ẹ má yẹ kó lọ. Ẹ máa mọ bó ṣe máa dọ́gbọ́n, máa mọ bó ṣe máa lo delay tactics. Àwọn tó ń sọ yẹn làwọn díẹ̀ díẹ̀ ń gbọ́. Wọ́n yìí sọ pé Mohbad tó rí justice ń bì. Wọ́n mọ̀ pé n tó ga gangan tó jẹ́ ẹni tó ń lò tó wà ń bí ẹni. Ẹ wọ, ẹ bá jẹ́ sọ̀rọ̀ jù, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀. Let's go ahead and get justice for Mohbad. All right, keep us. Can I meet your back and talk if you want to say something? Thank you so much. Thank you. Somebody came through again. Thank you for trusting in me. So we are now at 648,000. Somebody sent 30,000 too. I don't know if no name is coming through, but we're now at 648,000. If we are able to get that before 12 noon, tá bá get to one, tá bá tiẹ̀ tí rí 2 million yẹn pé tá bá rí 1.5 million yẹn, it will make a whole lot of sense. Èmi ni màá bọ́ tàwa fún yín ní final update pé báyìí ni màá fún yín final update lórí yẹn tá à ń ṣe, because báyìí máa fi wèrè máa pọ̀ tiẹ̀ lọ nìyẹn.
Àwa fèsì gbogbo mọ̀rùkúsù tó kù. Wọ́n máa ó yẹ kẹ́ ti rí pé mi wọ́n ti sọ Yomi ìlà wọ́n máa débí eléyìí tó kọ̀ ń tẹ́rí tó ó kọ̀ wà lára, ó kọ̀ pé òun náà kọ̀ ń ṣagídí ẹni wọn làbá ti náwó gan lánàá, kò yẹ yín. So me then, I'm not gonna be telling you this is the step we want to take, this is step. No, mi ní bá ṣe ọwọ́ mi jẹ́. No matter how you think I speak, if you know me very well, ẹ lè mọ tí fẹ́ ṣe, ẹ lè mọ, because I'm investing all my everything in this títí tí gbogbo ẹ̀ máa fi jọra wọn tán. Later ni màá máa fi gbogbo àpá tí mo ti gbà máa fi hàn yín later, but pé kí n máa fàpá hàn yín sìn, I'm enjoying all the scars. When I mean scars, ẹ̀yin àgbàlagbà, ó yẹ kó ti yé yín. So we will get there because it's so clear. We are fight two systems ló ń bára wọn jà báyìí, and politics is involved. Everybody súnmọ́ra wọn ni. So ti ẹ ti understand gbogbo nǹkan tó ń lọ sìn. Òun ni kò ṣe kó bóyá àti kọlù tọ́ba ní kò kọlù, we have to spend a whole lot of kọ́ wa náà àdúró owó yẹn kó kọ́ ọlọ́pàá lọ jókòó sí kọ́ ẹ̀ máa wá àwọn kan kiri. Kò ṣe pé àwọn náà jókòó wọn léra wọn lẹ̀. Wọn èyí tó ń tarun ò tarun mọ́, èyí tó ń kọrin àrí kó sọ pé báyìí ló ti fẹ́ ṣe ṣó kọ́ àwọn bóyá òfin wà bí kò sófin, bóyá ọlọ́pàá wà bí kò sọ ọlọ́pàá. Ẹ ti ẹ̀ tarun, ṣé ẹ ní lace wig ni? Ẹ tarun káwá rarun. Ó dùn mí pé àsìkò yìí kọ́ ni party ìyàbọ̀ yẹn, ó dùn mí ṣá. Gbàtà gọ́ra wa la believe pé ẹ ń gbà yẹn kò tí ì dé òkè ń bì, kò tí ì dé òkè ńgbà yẹn. So gbogbo àwọn eléyìí tó wà lẹ́kọ̀ọ́ la ló ń ganu tì gbà yẹn, àwọn pé same of the same ni wọ́n ṣe ń fi láwa lójú. Let's go on the musical break jáde. Dáradára lọ́kàn sí ẹ máa wòrán sí. Ọlọ́run á fún wa ṣe o, adébẹ̀.
Any gist.
By 12 noon tomorrow. I don't want to, we must not fail. Please, we need most 2 million, but we have about 648,000 as we speak. We're still going to 2 million. 648,000. Please, if you don't want to speak directly, you can come to my DM, but pick the Break the Silence account and support. I will tell you what it is for when it materializes. I will give that update. Mi ò ṣe, you should know that ẹ ṣáà ní nǹkan tá a ti ṣe, and I won't because of this one destroy. Tí ó bá ní nǹkan tó fẹ́ fi ṣe, I won't come. Tí ó bá ní pé wà very important, I won't speak up. I would rather prefer to work with the public. I'm working with members of the public, but codedly. Èmi ò lè dá ṣe. It's not about me. Èmi nìkan kọ́ mo ń ṣe. You can only see me as the face because èèyàn kan náà lọ́wọ́ aṣáà máa forí rọ lọ. So there are other top, even people on this app that are supporting and they are knowing, they are getting right updates on the bank tá à ń ṣe jẹ́, and they trust me. But sometimes you still have to come out, carry the public along and get support. Tọ́wọ́n bá ti mọ ohun tá a fẹ́ fi ṣe, tá a bá trust process yẹn, we will achieve result because that's what we need. That's what we just need in this whole struggle. Working with the right police institution and then trusting ourselves. So, John Torello, I'm going to be appealing to you.
Survivor.
Thank you so much. These donors, it shall be counted for all of you. Thank you so much. Thank you. I appreciate you. Latest by 2 p.m. I should be. If we meet up, maybe by 2 p.m. tomorrow or 2 p.m. the following day, immediately I get a green light, I'll give a definite update and I will tell you we are selling, we're selling well. The truth is, tá bá ti rí èèyàn kan, ṣé ẹ get me? Tá bá ti mú èèyàn kan, we go further and we get everything done. No, Taiwo, ẹ fi àwọn yẹn lẹ̀. Ṣé gbà gbogbo ẹsẹ̀ ní Dàmọ́lá fi rìn dé Abuja bí? So they will come up and be saying all this nonsense because they don't want, they know that to get this thing done, they know these things will require stuff. Àwọn tó wá mú látẹ̀kọ̀ pẹ̀lú àwọn tó padà ṣẹ́sẹ̀ lọ fi rìn ni. And all this was within 6 hours. Kò tiẹ̀ tó 6 hours gan. They landed maybe about 9 o'clock or to 10. And by 5:30 to 6, we were already on our way to Abuja. All this cannot come to fore if the public are not supporting. And the people that came together to support Break the Silence Foundation yesterday, they know themselves and they could see results. And the result is what is amusing a lot of people now. So kò ń ṣe nǹkan tí èèyàn dá sí ṣé ń get mi. So most of them thought when these funds are being requested, èèyàn lèèyàn fẹ́ no. N tó wà shameful ni pé lára àwọn tájọ́ ń jà fún nǹkan kan náà lọ́kàn ń lo gbogbo kínní. They know these things are required in standard practice for non-governmental organization. Àwọn ọlọ́pàá tó ń gbowó ẹ̀jẹ̀ tó fẹ́ kó tọ́ jáde, wọ́n á máa bu ẹnu àtẹ́ lu NGO. And if they are doing that, you that you are genuinely seeking justice, tó ṣe pé òun ṣe pẹ̀lú inú méjì àbí you're just a nominal activist or justice seeker, you won't find it easy to condemn what we are doing. Gbogbo nǹkan tẹ̀lé tó ṣẹlẹ̀ lánàá séde, we spent almost more than 2 million already. So ticket gan bí almost 1.44 million or four, almost 1.4, 1.5 million pẹ̀lú transport, local ground transportation, hotel, feeding, gbogbo ẹ̀. Ká má ti wá sọ the other ferry. You all know what I'm talking about when it comes to Nigeria. And they didn't ask. They won't ask. You have to pick your choice. Wọ́n ló máa mọ̀ ṣe fẹ́ kó lọ. Tẹ́ bá jẹ́ kó pẹ́ jù, ká ṣe dúró nígbà táwa ṣe máa ṣe tiwa, ó lè pẹ́ o. We have to weigh our options. Ṣé ká dúró kọfí síbẹ̀ kó di pé wọ́n sọ pé, ah, ó ti pẹ́ jù bẹ́ẹ̀ o, ó ti lọ́jọ́ 2 bẹ́ẹ̀ o. Ibi tó ti fẹ́ process ẹ̀kọ́ níbi tó detain ẹ̀ sí l'Ékòó. Èkó, some officers in Èkó will find, tó bá ti lè gbọ́, they will find a way to say, wọ́n á gbé human rights wá, wọ́n á gbé gbogbo ẹ̀ wá, and they will release him. Ṣó ti yé wa? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, we still need your help more because before 12 noon tomorrow, we have to get this done. I know we can do it. I will know. Let me give kudos to people that are silent supporters. Most of the people that are supporting here, they are not even writing in the comment section. Silent supporters. And then that's the public. That's the power of the public. So please, we just have to face this and do this. Ignore all those people saying anything about money. Ẹ gbàgbé, wọ́n ń ná owó, wọ́n ń dá owó tí wọ́n ní kọ̀rọ̀ láti fi máa ṣe ìkà. We are doing the right thing. I mean it from the depth. Tó bá yẹ pé owó àbí kankan, by now yẹ kí n ti stop now. By now, ṣé bẹ́ẹ̀ náà lè ṣe wọ́n ṣe forúkọ ṣe yamayama kiri ni? But it's part of their tool. Lára iṣẹ́ tó fẹ́ máa lò to say they will spoil this crusade. Pé Mohbad ò ní gba justice. Kobe, what do you say I should keep? Kid Boss, are you there? You want to mute your mic? Ẹlòmíì inú adé máa bí, ó ń wá justice pẹ̀lú wa o, bó ṣe rí progress eléyìí tó ń lọ báyìí, inú adé máa bí. Ẹ lọ check dáadáa, ẹ̀mí òkùnkùn ni o. Àjẹ́ bí wọ́n ṣe àjẹ́ òjù yẹn lọ o. Ẹ purge ara yín from witchcraft.
Good evening. Nothing.
How are you doing?
I'm very well, thank you. Well done.
Thank you.
I just anything. No, nothing serious. I just want to appreciate you for all you do now. And I always like to appreciate you.
Thank you.
God will bless you, and it shall be counted for you.
Thank you.
Amen. And you too.
The things you think you cannot say or you don't need to say, there's no point saying them. The ones you need to push out, push them out.
Ṣì kọ́tọ̀nà ẹ̀kọ́ fi sínú washing machine.
Of course. Madam Daudu.
God is by your side. God will always be with you. We cannot actually tie our self worth, our net worth and our self worth and net worth are two different things. And the moment we tie them together, ó ti tán nìyẹn. All this wahala, I'm sure my father cannot do. My father didn't do it, and he still cannot do it, and he's still alive. So, èmi rí i pé you have inner glow. Mr. Kofi, bedroom voice, okay. And it's way, way, way better than kò sówó tá a fẹ́ já.
Professor Kofi, come, come and meet your woman.
Sáré wá béèrè nǹkan lọ́wọ́ yín. Kí bọ̀s ìjọba bínú.
Kò sóye. Okay.
Madam Abike for life yẹn ń kọ́. Ó mà ti pẹ́ tí mo ti rí wọn.
Ó wà.
Yeah, she's fine.
Náà ṣe justice mọ́ ni.
She's fine.
Mi ò kí bọ̀sì ló lè sọ.
She's fine. She's fine.
Kí bọ̀s wọn ṣe justice mọ́ ni.
Wọ́n wà, wọ́n kàn ṣá wà lókè, wọ́n máa ń gbọ́ wà. But she's fine. She's very well.
Ọ̀gá ẹ̀sùn wá béèrè lọ́wọ́.
Wọ́n máa ń gbọ́ wà. Ah, it is tiring náà. Ṣé kò wà tiring? Ṣé kò wà tiring?
Ah, kò ní táárìn kẹ̀.
It is.
Nígbà tí èèyàn ráwọn tó ní ọmọ gangan, you see what the family are doing gangan, kò ní táárìn kẹ̀.
Tiring. Eh,
Òyìnbó gan, kójú òyìnbó tó ṣe àwọn ọmọ ìpè kí lélẹ̀.
it's tiring. Yeah, she's fine, jàre. Thank you. Thanks for asking. So, in fact, we bless God for you, for the gift of you, honestly. God bless you. Àwa tá a mọ iyì yín, ẹni tó mọ iyì wúrà, òun ló ń rà á.
Thank you.
Àwa èèyàn tá a mọ iyì yín will always believe in you and will always pray for you. And God will always keep you and bless you, and the universe will bless you. Thank you, Expander.
Amen.
Thank you.
That's your fine.
A kú ọ̀rọ̀ ara wa.
And
Ó fine. Mo ti ń wò.
five five thousand ní wọn lọ.
In fact, you are now looking more, more handsome by the day.
They even said something things that are good and cheap l'Abuja, ₦5,000.
Yeah, they said Abuja is actually cheap. Oh. Even living there.
Ọlọ́run.
I don't, mo dẹ̀ máa rò pé ó expensive.
Àti àwọn cab wọn, Uber wọn, ó cheap.
Eh, they still do 200, 300 naira. Honestly, they said this.
Àwọn kiri ọ̀rẹ́ ń rojú.
Ẹ mọ̀ pé àwọn málà ló pọ̀ ń bẹ̀.
Ah, má tún sọ yẹn.
Àwọn málà mo rí mọ́. No, but truly, ṣé ẹ mọ̀ pé lápá bíi àwọn málà bike ló máa ń wà. But níbẹ̀ yẹn bike ẹ wọ́n ń wa mọ́tò, wọ́n ṣe kàbí. Málà gangan gan ṣe kàbí bí and you know.
Ah, bọ́jọ́ tí yẹn bá lọ gbé ìjọ tí yẹn bá lọ gbé wàhálà tó sọ pé, "Where are you going?"
And you know them málà ò fowó owó ò ká wọn lára.
"I'm going to Ayéfóró, Ayétòrò, Ayéfóró." Akọ̀gbẹ́ lọ sí Ayéfóró o.
Málà ò dẹ̀ wáyé mọ́yà, wọn ò like wàhálà, wọn ò kí owó ò ń ṣe problem.
Lẹ́kọ̀ọ́. Wọn ń jẹjẹkújẹ, wọn ò mú nǹkan tí yóò ṣe tí wọn.
Wọn ò jẹ̀jẹ̀kújẹ, honestly. Ah, ẹ̀dá wọn dáa gan.
Àwọn míì náà kò ṣe pé gbogbo kò síbi tí ṣe ò sí o. But to me, maybe because àwọn táwọn ní foreign land àti wọn ṣá.
Eh, but you know your Yeah, you know Yorubas. Okay, like one Hausa man I met, he said, ah, wípé Hausa àti Hausa pé wọ́n máa appreciate ara wọn. Wípé Igbo àti Igbo wọ́n máa appreciate ara wọn. Wípé tí Yorùbá àti Yorùbá ò kì í appreciate ara wọn. Ó ní kíní yẹn dẹ̀ máa ń bí òun nínú.
Jam question.
Ó ní even lẹ́nu iṣẹ́ òun, ó ní tí n bá rí Yorùbá
Jam question yẹn.
Are tired, people retired from it, people are coming back, and all sort of has happened. But at the moment, I think I realized, you know what? If we need to get this thing, we need to hold on to something. And that something, who has it at the moment? At the moment, Break the Silence Foundation, and let's support. And part of it, we can see even here now, that people that did not even want to be known were donating. A lot of people, because it's surprising that people could be donating 100,000, 500,000, and you know the like. So I'm happy we getting back to our feet as a team now.
No, bàbá kò sí ẹ mọ̀ pé tó bá dé stage kan, ṣé ń gbọ́, tó bá dé stage kan, ojúlówó ohun tó yónú.
Bẹ́ẹ̀ni.
The point is, gbogbo ọ̀ kì í ṣọmọdé. I understand. We are all no kids. If there is anything we all desire, we want justice. The only difference is that some people thought it should be through their efforts. They know that what we are doing is okay here. But if they should support our own efforts, they think it will affect them. And some people feel like if it's not through this platform, then we'll rubbish whatever you are doing. We will subject you to dragging. Gbogbo yẹn náà ìwà tí ò dání. Because at the end of the day, how can you have this kind of a huge movement? Come on, the NGO. The NGO and the public lawyer would have faced this stuff and deliver on this mandate.
Honestly, we would have gone far, far, far if we had the public lawyer then.
Kò easy Kéèyàn gbéra ẹ̀ lẹ̀, kéèyàn máa face odindi whole state command.
But the history.
Ẹ wo àwọn ọlọ́pàá tó wà ní case yẹn.
Expander.
Ojú burúkú ló fi ń wòyàn.
Yeah.
Expander, ṣe mọ̀ pé ọjọ́ kan tẹ́ ẹ̀ ń sọ, tá à ń sọ̀rọ̀ bóyá lórí ọ̀dọ̀ Bọ̀dá Láti, tá à ń sọ̀rọ̀ peace making, that people should come, and I to an extent mo frown at it because I feel it wasn't time.
Yeah, I remember.
Again, so I mentioned to you that day that ẹ ṣáà jẹ́ ká máa wò ó, ṣe rí ó máa kíní yẹn máa jáde wá ní naturally.
Bẹ́ẹ̀ni, naturally, exactly.
Number one, yes, human beings are product of they are, no, they are result oriented. Ṣe get all human beings.
Ẹ torí pé ẹmọ tó ṣe máa wá naturally ni pé ṣe fẹ́ gbọ́ tọrọ ẹmọ tó máa ṣe wá naturally ni pé I cannot deny the fact that all platforms supported me and the NGO when we started.
Torí ẹ̀ ẹ bá notice
Do you understand? And that is the first impression I will continue to fly along. But lẹ́kọ̀ọ̀kan, bóyá sọ, we are a product of our own interaction. We will interact angrily, there will be discord, there will be misunderstanding. People might choose to deliberately be misunderstood. Ẹlòmíì, ó mọ̀ kó tọ́ ni ó kọ́ fẹ́ sọ pé àní mi ò kò yé mi sẹ́ ní tí NGO yẹn ṣe. Àní kọ́ lọ wá NGO mi wá. Ṣé NGO tí wọ́n fún evidence ló máa lọ? Ṣé NGO tí yóò ló máa nígbà táwọn kan tún sọ pé kí èmi kémi wá jẹ́ witness lábẹ́ fake NGO just because wọn kí ẹ̀ ń pa Mohbad, kéèyàn kan máa sọ pé African TV kan pé èmi àti African TV àti local TV àti Justice for fake ní gbogbo ẹ̀.
So
Tógun bá délẹ̀ gidi pẹ̀lú kí yẹn ṣé kò ní jábọ́ tí wàhálà gidi bá dé?
Mr. Yomi,
So gbogbo ògùn tí ọ̀ní fèsì ti pọ̀ jù. Ọlá pé mi kọ̀ mo kọ̀ dúró tán pé àníṣe ó jẹ́ àwa díẹ̀ ló kù, a máa jà débi tó lápẹ̀rẹ̀.
Ṣẹ́rí
Ọlọ́run tí wọ́n bá wa ṣe àṣírí wọn wá wọ́n fẹ́ lò ó fi ṣèkà.
Ṣẹ́rí Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo time tí Mohbad ń pariwo pé wọ́n fẹ́ pa òun, ẹ gbà òun o, ẹ ṣe kinní kan o, tí gbogbo fídíò tó bá ń ṣe bóyá ó ń sunkún àbí ẹ mọ̀ ó ń try láti explain, gbogbo wa ò fetí
Olórí ní olórí collective is coming in má sọ̀rọ̀ ẹ lọ.
gbogbo wa ò ókè lórí ẹ̀ka lẹ́mà, gbogbo wa ò fọkàn sí, gbogbo wa ò fara sí, àfìgbà tó kú.
Ṣé olórí ló ń gbọ́ gbẹ̀du?
Ah, Ọlọ́run.
Ah, olórí ti báìbù lọ o.
Àfìgbà tó kú, ìgbà tó kú ló tó shock everybody pé ah, ẹ understand. So mo máa ń wò pé tí a bá gba àwọn èèyàn láàyè láti bínú tó yẹ kán bí, tá a bá gba àwọn èèyàn láàyè láti vent bó ṣe yẹ kán vent, ó máa di
Oh God.
Mr. Yomi, ẹ kálẹ́ sà.
ó máa di
Ẹ wo ni wọ́n kó kí ni?
Ó máa dì sínú wọn, ó máa di
Yes, sir.
Kid boss kí ló kí ló dóná ga ẹ kid boss dóná ẹ kí ló ṣe gangan tó gbà wọ́n ẹ?
conflict, ó máa di hungry. Nǹkan kò gbọ́ mi lẹ́ ti ṣú ni mi fẹ́ pariwo ni.
Ah, mi trust ẹ. Ẹ mo ti wọ flight lọ bìkan.
Ṣé voice mi Ọlọ́ ilẹ̀ ti ṣú náà.
Ó wọ flight lọ bìkan ní láàrin week.
Big boss, voice yẹn ti yàtọ̀, voice rẹ̀ tó sú o.
Ooo.
Ah,
Expander ẹ sọ̀rọ̀.
Ẹ fi mí lè jọ, ó yẹ ó yẹ bá a sọ̀rọ̀ lọ, ó yẹ máa sọ̀rọ̀ ńgbà
Délẹ̀ ṣuṣu gangan ni ẹnìkan ló farú voice voice yìí.
Kid boss, kid boss,
ẹ bá
Mọ́mí olórí, ẹ kálẹ́ mà, expander, ẹ kálẹ́.
ó yẹ máa sọ̀rọ̀ ńgbà yẹn, ẹ má jẹ́ sọ̀rọ̀ mọ́.
Ẹ̀ka ẹ̀ ó ní kókó báwo nìkan.
kid boss. Expander yẹn sọ̀rọ̀ mi ò èwo ni ẹ fi ilẹ̀ kid boss.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó lórí sọ̀rọ̀ jàre.
Eléyìí ò ṣòwò eléyìí ò ṣòwò ẹ ó dọ̀nù, eléyìí ò ṣòwò alẹ́ ti ṣú. Ah, kid boss ti lọ pariwo bìkan.
Ilẹ̀ ti ṣú náà.
Ó ti lọ lábíóbíó.
Ah.
Ohun alẹ́ Big boss má dáhùn tí ẹ jàre.
Tí nǹkan nǹkan ti há kid boss lọ́fùnrin.
Ah, God.
Kí ni gbẹ̀gìrì?
Ó dàárọ̀. Ó dàárọ̀.
Justice for Kid Boss Voice.
Tẹ́ bá ti Tẹ́ bá ti believe me.
Hey! Mo pa.
Kid Boss, ibo ló dà?
Ta ni kò believe ẹ?
Ibo ló dà? Ó dàárọ̀ bá o.
Expander ló lè máa believe ẹ.
Ẹ jẹ́ kó lórí sọ̀rọ̀ náà.
Go ahead, owó ní kókó. Owó ní kókó God. À ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Báwo ni? Owó ní kókó God.
Ẹ mo mo ń béèrè lọ́wọ́ Kid Boss ni pé ibo ló dà Mr.
Ilẹ̀ ilẹ̀ ti ṣú náà.
Yomi. Ṣé kìí ṣe pé Kid Boss ti ń fún Mr. Yomi ní ráìfà báyìí? Èmi ò ní gbà yẹn o.
Ilẹ̀ ti ṣú náà.
Ṣé nǹkan tó ní kówó ní kókó sọ ló sọ yìí?
Ẹ Kid Boss.
Owó ní kókó, owó ní kókó, wáyé tó ń dá wa lálẹ́.
Ah, Expander, ẹ jẹ́ kí n gbìjà brọ́dà mi.
Ẹwẹ́ ní
Ah, mi ò ní gbà. Mi ò ní
ẹwẹ́ ní àfọ̀rọ̀lọ̀.
Brother, èwo?
mi ò ní gbà kí Kid Boss máa fi ọ̀bẹ yìí jẹ brọ́dà mi ní sọ yìí.
Ẹwẹ́ ní àfọ̀rọ̀lọ̀.
Wọ́n ti lo tiwájú, ẹ̀yìn ló ṣe wà. Ìdí ọ̀bẹ ẹ̀yìn ló ṣe wà. Wọ́n ti lo tiwájú, wọ́n ti fi há.
Ah,
Wọ́n ti họ gbogbo ẹ̀. Ó sọ, alówó yọ̀ há.
ah.
Still on the journey and we edging closer and irú bó ṣe wà ní sìn wọn ò mọ ohun ta fẹ́ ṣe. Like I'm saying, they don't know what we are up to, but they know certainly that something is coming through. And by the special grace of God, Ọlọ́run á fún wa ṣe. We are fighting a serious battle, but we have an advantage now. We have an advantage. Kò ń ṣe, like I said, it's not just based on just an individual ló pàṣẹ. Me, ever about as I wrote to the IG. I did write petition to the IG on the 3 seconds video. I wrote to the president, and the presidency saw the need to ask that the case should be, and they would, of course, be expecting results because they've given the final order, harmonize and prosecute. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Tó bá fẹ́ dá ẹ̀bọ̀dé bá fẹ́ ṣẹlẹ̀, tẹnu wa bá kò ní sí ẹ̀bọ̀dé. But tí a bá ti bẹ̀rẹ̀ sí allow the same thing tá ṣe when the case was domiciled in Lagos State, tá a bá tún bẹ̀rẹ̀ again báyìí, àwọn ọlọ́pàá ní àwọn fúnra àwọn pípì lọ́gbẹ̀bọ̀dé o. Òun ni mo ṣe fẹ́ kí ẹ má yẹ ká ṣì lò, ẹ má yẹ ká fún wọn láyè, ẹ jẹ́ kó máa lẹ́nu ní kọ̀rọ̀ bí tó bá wà títí ibi tó dẹ̀ wà ń sìn àpọ̀lọpọ̀ àṣírí ìwọ́n máa tú, because lára àwọn tó bá ganu wá sí federal Abuja, the federal government information wọn máa tètè lọ síbi tó yẹ kó lọ pé àwọn ẹlẹ́bọ̀dẹ̀ rèé o. Then the security system and everything will be able to point them and say these are the people that are trying to what truncate the course of justice and overriding public interest in this matter. It's going to be very easy this time around. So everybody must be on. And the beautiful thing is that our human rights organization, with whatever it is, we are working together codedly. Nobody will know what is going on until all things are in right shape. So me, I don't want to go deep into all that one, but let's keep supporting. Ẹ ká try ẹni tó bá ṣe lè assist, please assist, because we are still at 800 and something thousand. We're going for 2 million. Tá bá ti rí yẹn achieve before 12 noon, it will be so fine. Even because I don't think I will still try and see if I can play game, if I can raise more fund via the game as well. Because gbogbo nǹkan kí wọ́n ṣe àkàtì ẹ̀ finish justice for Mohbad and the real truth. Picture how the renewed hope of justice tó máa wá sórílẹ̀-èdè Nàìjíríà, irun tó ti rò pé kò lè ṣeé ṣe mọ́, justice tó ti rò pé is gone, kíjọba ìwà dá padà pé what, why should you think I have done something bad as the president if I give justice to Mohbad? Kí lè rò pé máa ṣé ó máa yọ kúrò lára president ní àbó máa add more to this country, to the reputation of this country and to the wàhálà the president? And then gbogbo àwọn tó ti gbígbèkúgbè sọ́wọ́ tó fẹ́ lò láti fi dàlú irú nǹkan yẹn náà lọ ní rí lò tó ti yé wa bẹ́ẹ̀. So it's time for us to take advantage of this opportunity because it's a natural pathway tọ́lọ̀ ń fún wa tó wà. Wọn ever believe pé anybody, Dàmọ́lá ní àdúrà ní o, Darosha ní o, will speak and say the truth about what happened in that house that day. Wọ́n ti rò pé kò lè ṣẹlẹ̀. Ìyá Mohbad sá gbogbo eré pé ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ jáde lẹ́nu àdúrà sẹ́. Bàbá yẹn náà ó mọ 2 years yẹn náà ò rọ́mọ wọn sójú. At the end of the day, ẹ wo gbogbo èrè tó gbé tì kìíní kan King White. Look at all the effort we were making.
Some nonsense with the case in that, yeah, but very shortly they will know the difference now. So gbogbo nǹkan yẹn is because it's not going to be easy to route that kind of, if we still rely on the Lagos State Police Command and it's now a conflict, the federal government, the first police command, the headquarters and the state headquarters, wọn ò lè fọwọ́ padà wọn lójú rẹ́ńbí, but there could be snitches, there could be saboteurs, but can they do the nonsense with the presidency if the public stand in oneness? So if everybody have been saying, ah, the president did not listen to us, tẹ́ ẹ bá tiẹ̀ rí lẹ́tà response, ẹ ṣáà rí ìgbà tá à ń kọ́ sí president. It's quite unfortunate that people didn't want to support us. They didn't support. Ibi tí a bá ti wọ pé nígbà yẹn tí mo pé, ah, wọ́n ní corona yẹn ti jábọ́ because of eagerness and bó ṣe dùn mí. Mo ní ẹ má jẹ́ ká sùn lé, ẹ jẹ́ ká tètè gbé ní sórí billboard, ẹ jẹ́ ká kọ lẹ́tà sí president. People said no, ó ti sọ wọn. But I didn't allow the backlash. Gbogbo dọ̀tí tó fi rẹ́, mo tún ṣì continue. Wọ́n tún yí mọ́ mi lọ́wọ́, wọ́n ní mo bá wọn, mi ì bú anybody. I went on. I didn't tell anybody I was going to London to go and submit letter to the embassy, to the ambassador. Because tó bá sọ ọ́ máa bàjẹ́. Look at the sacrifice. I have to go through Cotonou. Òun ló yí di nǹkan tẹ́ ẹ̀ rí sí. Even when I said the result, wọ́n bo tí kò jẹ́ kí n tètè mọ̀ pé the presidency has already assented to it. Until kíní kan Sami Jojo yẹn rìn gbèrègbèrè Sky Lolo. In an attempt to still discredit me, ó fẹ́ lọ ṣèkà fún mi. Kí lẹ̀ ń wá kiri? Even the Yomi has the case that he brought here, all his case, we wrote to the president and they said they should come and pack everything to Abuja. And I said, wow, so this thing is true. Mo tún ní evidence, mo gbé chat yẹn jáde báyìí. Wọ́n send ẹ̀ sí Lady Supreme yẹn. Ó ń sọ fún onítàn yẹn pé èmi lèmi lọ cut message. I can cook up message. And I said, what's all this nonsense? Ẹ kàn buy.
But you are shouting to yourself.
This is not, this are not, that I'm shouting to myself. Wọ́n rí nọ́mbà onítàn bẹ́ẹ̀
But from two different phones.
Pé it can be, mo bá pé why are people like this? Mo rò pé kí ni ẹ fẹ́ kí gbogbo nǹkan tí mò ń ṣe yìí? I can't be sọ fún yín pé I'm multi-millionaire. All these things require funding. I'm not supposed to delve into this matter without the public saying this is a fund we are ready for this NGO. But mo wò pé the public had wasted funding somewhere. So tá bá fẹ́ sacrifice, tá bá fẹ́ correct gbogbo kìíní, we can't, a gbọ́dọ̀ ní public lára, a máa ṣe kélekèle kó má bàa pọ̀ jù. That's the only reason why you see us coming to ask, we need help here. We need, normally you can't expect an NGO to go. It's either kàtí ní fund yẹn ní NGO wa, or káwọn tó ní case kọ́ gbá fund wa, kọ́ gbé wa through go fund, kọ́ gbé lẹ̀, then we pursue it. Then when you do that, you can't be asking me to come and tell you ara cement bag kan lé ní ara yọ, ara napi. No, you wait for annual return. But because most of these people that are using account, oh, mo pa bẹ́ẹ̀ ni o ṣe run. They just want to destroy you and gbogbo yẹn àti ṣe yẹn. Let's talk.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, so, sorry sir. Ẹ mọ̀ n tí n tó rẹ́ẹ̀kì wá dáhùn ni pé ọlá pé ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń da gbogbo effort wa tán ti ń da lulẹ̀, ọ̀tọ̀ níbi táwa tá à ń gbé notice lọ, because every effort dem put bẹ́ẹ̀ ṣe ń put ẹ̀ kékeré ni àwọn side mi ẹ̀ la fi pé bí àbí wọ́n kàn ń da gbogbo ẹ̀rú ń lágbára kan àbí kankan, without knowing pé ọ̀dọ̀ irú àwọn bàbá Mohbad yẹn gangan, àwọn caucus bàbá Mohbad yẹn gangan, àwọn náà ń da gbogbo ẹ̀rú, àwọn náà ń lo tí ò yẹ kí wọ́n lò, tán fi ń mislead gbogbo public ẹ̀.
Owó tí public ní kí wọ́n fi wá justice, wọ́n fi ń da justice rú.
Exactly.
Ẹ worú àwọn group yẹn tí wọ́n tún kọ jáde, wọ́n náà release press release, there is no case in Abuja o. Gbogbo wọn náà pẹ̀lú búkì yẹn náà, ẹ Yomi yẹn ló ń bá rẹ̀ chat, ẹ kò sí tírí Yomi yẹn ló ní kí DJ bá mi, Yomi yẹn neighbor fake. Ẹ gbogbo nǹkan tọkọ̀ bàjẹ́ yẹn, ṣáwọn yẹn náà ló bàjẹ́.
Bàbá yẹn dẹ̀ mọ, ó mọ̀ òótọ́ o, ó dẹ̀ rí gbogbo ohun tó ń ṣe yẹn, ó dẹ̀ dákẹ́.
Well,
Ó ṣe wà ń dawn on them. Wọ́n wà ní batch five tó ń ṣe mọ̀ pé bàbá yẹn, the baba cannot, kò ṣe pé bàbá yẹn ò fẹ́ justice, but bàbá mọ̀ pé mi òun ò gbé. Ó ti ṣe nǹkan pẹ̀lú àwọn pípù yẹn, ó ti ṣe nǹkan ọ̀dọ̀tí kan tó bá tọ́ gbogbo ẹ̀ ní level, he would not escape. Yàtọ̀ sí pé he went to bury hurriedly, part of nǹkan ọ̀dọ̀tí yẹn, ìpinnu tọ́jọ́ ṣe ló fa hurried bury yẹn. Kò ń ṣe òkú ọ̀fọ̀. Ẹ bá fẹ́ sin òkú ọmọ ọdún 20 something years, inú àdúgbò lè máa lọ sí ni inú àdúgbò tẹ́ mọ̀ pé ṣe lè gbàbẹ̀ ṣé ẹ̀ ní ìgbàbẹ̀ at the end of the day tó ti wú ọkọ̀ wọn jáde lọ ṣe sọjí tẹ́ pààrọ̀ aṣọ.
Níbi tó níbi tó kọ́ church sí.
So it's a serious melee. Wọ́n fẹ́ sin Mohbad ọmọ tí tó kiri SCC actors SCC Ìkòyí vault náà yẹ́nì láwọn táwọn ìwọ́n á sọ káwọn kan kówó lẹ̀, wọ́n á sí vault ní Ìkòyí. Àwọn colleague àwa sí ibẹ̀, wọ́n á fún ní befitting burial, but because he was murdered, àdúrà ò lè sọ ohun tójú ẹ̀ rí. Doctor's report tó débẹ̀ tán fún wọn kò lè sọ pé ó wà lọ́wọ́ ìyàwó ẹ̀, and they have already been destroying innocent people's lives. They've deceived millions of Nigerians. Wọ́n ti hospital, wọ́n ti kó wọn sí àdánwò, wọ́n ti fẹ́ sún àwọn hospital. Many people would have lost their lives, and you don't want the justice and the truth to come out eventually so that Nigerians will learn that there are some terrible human beings. They will claim they are actresses. Ah, they are deceiving the public. Lògbàlà gidi ni wọ́n. Ẹni tó lọ pàdé àpò wèrè kan, tó ń kọ átíkù wèrè kan lórí èmi.
Well, Mr. Ẹ jẹ́ ká padà sórí ta nídìí lálẹ́ yìí sódà ká má fi àwọn yẹn waste much time.
So we're still going to be appealing. We still need more. We still need more support, please. Ẹ jọ̀ọ́, according to bí Senate President Espana ṣe sọ, please, if it's coming to your heart to support, please. Ẹ jọ̀ọ́, let's get this because tá a bá yìí tẹ̀ ṣe kínní yẹn. Ó yẹ yín. Thank you so much. Thank you so much. Last, last. Yes, Damola was arrested yesterday. Not was arrested yesterday, but was brought into Abuja today. And trust me, whether one like, one bow, one salo, one sasegbe o. Kí ajá kó lo 20 ọdún láyé, ẹran ògún ni. Case eléyìí àwọn ò lè yọwọ́ kúrò mẹ́. Eléyìí o, kò possible.
Expander, ẹ jọ bóyá kẹ àbí kí boss ẹ jọ bá ẹ bá pin account number yẹn, ẹnìkan ló ń fẹ́ send ọdẹ kìíní ẹ bá pin account number yẹn.
Ẹni tó máa easy láti mú jù, ẹni tó máa easy láti arrest jù, òun ni Wùmí yẹn. Mi àti ìmọ̀bi tó wà ní gbàtà kọ́kọ́ ń rò pé àwọn ọlọ́pàá tá wà pẹ̀lú lẹ́kọ̀ọ́ they will do it, ló ṣe ń dàbẹ̀ pé wọ́n ó jẹ́ bákan. Èsì ẹ̀ rí i pé kò wò síbẹ̀ rárá, kò sí ẹgbàgbé wèrè ní ilé fún ilé òfò. Tó bá sọ pé òkè mò ń parọ́, kókò fẹ́mi ní coordinate pé ibi báyìí mo wà. Mo ti sọ síta, everybody ti gbọ́, kò ń sọ̀rọ̀ má jà gbọ́ kan bẹ̀, cause pure nonsense ni. Ìgbà tó àwọn ojú dúdú pẹ̀lú àwọn wèrè ìdájọ́ kóra jọ, and then the fact that we thought the jurisdiction is on Lagos. Now if you are needed here, ìgbà yẹn lábàá mọ̀ bóyá òótọ́ òótọ́ ní àbí irọ́, bóyá máa dé Àbújá yìí, bóyá kò ní dé, ẹ bá wò. Ọkọ̀ ń ṣe rádaràda, kọ́ parọ́parọ́, wọ́n threaten àwọn èèyàn, wọ́n ṣe oríṣi, wọ́n fi social media, wọ́n fi ṣe defence mechanism, and people are giving them unnecessary stuff, and this country is getting worse. Ẹ̀sùn àwọn ẹ̀mí bàlújẹ́. No, it's not possible. Ọlọ́run ṣe blog kiri, ẹ̀ máa blog, ẹ̀ bá blog, ẹ̀ máa yí láti nìyẹn. Àyẹ̀ máa wò náà. Gbogbo àwọn wèrè tó kóra wọn jọ lórí TikTok yẹn, níṣẹ́ kan kọ́ sọ lórí péjì wọn pé Yomi Fabiyi irọ́ ló ń pa, ibi báyìí báyìí ni Wùmí wà o, adìẹ wọn ò ní ṣe yẹn.
Gbogbo òdi wọn tó ti yẹ lọ́ máa fi jókòó sórí kìíní, wọ́n máa gbogbo àwọn. Anyway. Thank you so much. The 100K received. Thank you so much. At least you all now believe that the president and commander-in-chief of the armed forces and the presidency, they believe in the cause of justice for Mohbad. Don't think it's over. Well, tó bá rí right reason, they will intervene, and they've intervened. And now we are there because this is not a show. Tó bá yẹ kó wọ́n tọ̀ wá ní àná yẹn, they will just tell you, Okay, let wọ́n á dẹ̀ mú story lẹ̀, wọ́n á ní kọ́ release boy yẹn. Look at this, there was speed. Look at the speed at which these people came right from Abuja. Because there was synergy, we cooperated together. They are parents there. They want justice for Mohbad. Gbogbo àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ yẹn tó fi mú boy. Because if we saw more, we would have picked them yesterday. Wọ́n ṣe tinú wọn dúró hàn sọ pé give us money. Ibi tẹ́lu wọn omi bọ́ lójú mi ni. Those guys in the tactical team, I said, God bless their children. They are like, ah,
Amen.
We want justice for Mohbad. And God will give, God will, I'm telling you, mo fi sáré mọ̀ sí mi, mo fi ń búra. If that is what they are saying. These are police officers are saying, God will give you, and not me, but they mean me because they saw that I'm leading the struggle on behalf of the public. Ọlọ́run á fún yín ṣe. After tó ti ṣe, ọ́ ní wíwọ, tó bá jẹ́ ká màchá dé airport, ọ́n dúró.
Ọlọ́run tiẹ̀ bá wa ṣe ni.
Ẹ̀dẹ̀ ń tọ́ wá pé àwọn ọlọ́pàá ò fẹ́ ṣe, ọlọ́pàá wò àbáyẹn ọlọ́pàá tí ò tọ́ níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ń tọ́ wá pé president ò dá sí. President, we have a president that listens. We have the presidency that listens. Ẹ̀yin tẹ́ ń wà bàjẹ́ ẹni kẹjẹ ká mọ ẹ̀yin tẹ́ wà nù ẹ̀ sódà ká lè pa ká mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ́ mọ̀ bóyá public ẹlẹ́mìí, bóyá ẹlẹ́mìí ju public lọ, bóyá àníyá ogun pátá yín sí títì, bóyá àní ẹkọ̀ ṣó fíìmù pé àwa ní o, àwa la wà ń di ẹ o, àwa la pa Mohbad o, àwa la fẹ́ kí Mohbad, àwa la ṣe báyìí, kò ṣó wa wò. Ẹkọ̀ sọ̀lú di jágàjàgà àwọn lẹ́lẹ́ni bàbá oníbàbá wa bẹ̀rù lọ káàkiri kí ló lè dá. It's taking big risk. Mo rè kọ́ wá jókòó sórí social media, wọ́n máa kọ̀rọ̀ wèrè ọ̀rọ̀ tó lè kọ sáwọn ìyá wọn, àwọn bàbá wọn, wọ́n máa kọ́ sórúkọ olúwẹ̀ àwọn ọ̀ràn kíran. Àwọn òbí wa mọ̀ pé nǹkan burúkú làwọn ọmọ wọn ṣe.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ calm down, ẹ jọ̀ọ́. Ẹ calm down.
Yọ̀bọ̀ yẹ wàhálà tí yàn ṣe ibi tí mo jókòó síbi. I have a different meeting tí fẹ́ lọ ṣe ní London lórí ọ̀rọ̀ yìí náà ni ẹ wo ibi tí mo wà, mo bára mi l'Ábùjá.
I mean, it's okay, it's okay. Ẹ má bínú, my brother.
No, no.
Ẹ má bínú jàre.
Orúbọ ẹ̀mọ ìkéré yẹn dàwọ́lá ẹ wo ìmáa post orúkọ mi, a máa ṣe oríṣiríṣi. Ẹ wo iye tó pẹ̀lẹ́ ẹ̀hún mi yẹn, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí mi anyhow. Kí ni tẹ́mi pẹ̀lú gbogbo rádaràda yẹn? Kí ni kan yẹn náà búkí yẹn náà rọ́dọ̀rọ̀dọ̀ ìbọn kàn ṣe jágbajàgba.
Ìkòkò tó máa jata ni.
Ta lójú àpadà tì, àwọn náà lójú padà tì náà, because no matter what, ẹ máa rí pé nísìnyí
Ojú ò tí tì wọ́n o, ọtí tàbá tó rí ẹni tó pa Mohbad tó mú báyìí tó kó gbé evidence tó package ẹ̀ lọ court.
But still yet náà, gbogbo wọn náà sì expose gbogbo tó ń expose lónìí, tó ń expose lónìí ẹnu week lásán gan. Ojú everybody ti já pé no, in fact, n tí Mr. Yomi ń ṣe kìí ṣe kékeré. So definitely gbogbo bọ́n ṣe ń attack máa yìí, àwọn people yìí ọlẹ́ pé wọn ò wá justice ni. Everybody ti mọ̀ now, everybody ti mọ̀ truth. That is it. Ẹ wo, my brother, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù, Ọlọ́run gbé wa délé ẹ̀ lérí.
Inú ti ẹ̀kọ́ láwa.
Explainer, go on, sir.
I think at this ṣé olórí yẹn tí sí mẹ́ẹ̀? Ok, olórí, tẹ́ bá ti ready, ẹ jẹ́ ká mọ̀.
Ó dà ìpọ́n bc, ó dà ìpọ́n bc.
But tó bá ti ready kan jẹ́ kán fún wa ní signal so that she can
No, I think I will round up. I just do more 4 minutes and we play game.
Time.
I need to meet up with this target and maybe more weight to wà lọ́rùn mi. I understand. So people have been able to push me to understand. So if next 4 minutes, let me see if I can play some games and because I can't afford to fail against at this stage. What's the because
And this is more reason why we are asking for fund. We need fund. We're asking for your support. The details, it cannot be given at the moment, but by this time tomorrow, definitely you will have the details. But we need your support financially at this time. Please let us support. Let everybody come together and work as a team now that we've seen everything. So we need to come together to work as a team to get the justice. So presently, we hoping to get like 2M by 12 noon tomorrow, but at least if we could have like 1.5 now, I think it will go a long way. And so it's important that we get this fund. So that's why we're appealing to people, please support this just cause. Yeah, I know a lot of people tired, blah, blah, blah. Yeah. But still, it's not over until it is over. And now that we are seeing the light at the tunnel, so let us all support to get to the tunnel on time. On time. So we are appealing, please. We need your support.
I apologize if my emotions sometimes take the best of me.
Thank you very much.
I apologize, but ah, ẹ wò kí ni yóò easy Ọlọ́run.
We are all human.
Easy.
That's part of what I got from Lagata today. Kò sẹ́ni tí ò ní but títí tiẹ̀, but tó bá jẹ́ but mi yẹn nìkan nìkan tẹ̀ ń rí ẹ̀ rí any other good thing tí mo ṣe, that's not fair. And kò sí bá ṣe máa rìn torí òní mi. So that is life. So let us appreciate ourselves, like Kid Boss said, other tribes are appreciating themselves, and we could see this. So why not us? So and we tend to be loving people. So why not? Let us appreciate ourselves, support ourselves, and work as a team. N tó máa gbé wa débi tá à ń lọ náà nìyẹn.
Thank you guys. Thank you everybody. Thank you. I want to retire to relax myself. Maybe if I'm not talking about and Tani YG is at YG, is it? It's like that person they to get. I'm suspecting that person. That come and she got that. So
Ẹ máa ọ̀rẹ́ ẹ fílẹ̀ mo tí ó tọ́lọ́run bá mú lálẹ́ Ọlọ́run àmújọ mi. Just tẹ́wàá get nǹkan tó ń sọ, just leave the person. Ó lè ní change of heart, you never can tell. So
okay. So I got
forgiveness night lálẹ́ yìí.
Mr. Yemi, thank you so much, my brother. Thank you. God bless you.
All right. Thank you. Thank you, family.
God will continue to strengthen you.
Thank you, everybody. Thank you.
God will continue to be with you.
Maybe before I round up, maybe we could get to a million. Maybe by ta ni ẹ ta ló ti ń rìn? Jésù. Bàbá fọ́wọ́ àbí kí lélẹ̀? Welcome aboard. So, guys, I got to go now. Thank you all for coming through. Maybe before I finish, we'll hit the 1 million mark. So, at least if anybody can help us take it to a million, we mind. We are 969,000. Anybody can just Now, I think we need about 41, 31,000 or thereabout.
960.
31,000 to get to 1 million. So if we see anybody that can help us with anything, at least guys can get a million, half of it. So we don't mind if anybody can volunteer and let us get to 1 million or 1 million plus.
Thank you everybody that has contributed.
So
Adúpẹ́, ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe even before now náà.
at least
Iná ò ní tán wọ ẹnì kankan wá o.
wọ́n ṣàrí pé we were able to raise some fund.
Wọn ò dẹ̀ mọ ohun tá a fẹ́ fi ṣe. So ntọ́ba dẹ̀ mọ̀, wọn ò lè bàjẹ́. People don't know, people can't spoil what they don't know about. Wọn ò lè bá nǹkan tí wọn ò bá wọ̀ yìí. So and this are
So thank you, everyone. Thank you for being there.
And people should keep If people keep supporting, we'll be able to do some many things, so many things, and then achieve results in good time.
Thank you for supporting.
Mi ò sínú NGO. I just want to help as much as I can, make life better. Mi ò lè package ara mi, mi ò mọ fake life ṣe. So let's see, we're going to get somebody to help us to top it up. Somebody, we just need 31,000 more thereabout. So please, if you can,
Ẹ jọ̀ọ́, ẹ bá top ẹ̀ up o, a ti kúrò ní level ká máa fi tọ̀ fọ̀gbẹ́ o.
we need Shako, we need 2 million, but to get to 1 million, we still need 31,000 more. So, as a we did half of it, which is 1 million. So, oh, thank you so much, Shako. Thank you. So I want, if we get to that 1 million, then I can play a game and see what I can raise with that too.
Akọ, thank you very much.
Èyí pa fún yín àtìgbà mo ti ń ní kíní ẹ̀ báyìí, gbogbo brain mi kàn ń gbóná ni pé màá tún ṣe gbogbo wa dúró wàhálà tó yẹ again. Nǹkan kékeré, kọ́kọ́rọ́ kékeré á tún bẹ yín ajá jẹ́. And I don't want to disclose anything to anybody until it is achieved. Nobody knew about this thing. Nobody knew until ìgbà tó bẹ̀rẹ̀ sí results, and it's make a whole lot of sense that way. So kọ́ wá lọ sọ pé, ah, Yomi yẹn o sọ kínní kan òun ò jẹ́ kíní ẹ̀ òun ò jẹ́ kó succeed.
A ní lose hope náà. Probably by tomorrow morning, tá bá tún bọ́ sí other platform and we announce it, probably ó lè pé before that time.
All right, I think we have it now.
But we'll continue to appeal to people from tomorrow as well.
We have it now. Thank you so much. The Duke. Shako, are you the Duke? Shako, are you the Duke? Because we're now at
Ẹ má worry, ẹ má fẹ́.
1 million. Wow, somebody, oh, somebody did. Mi ò bóyá ẹni tó ṣe 200K mọ̀ bóyá fẹ́ ká dárúkọ ẹ̀. We're now at 1.2 million and 1.259,000.
Wow. Thank you. God bless you all. Thank you, thank you. Look at that. We are open to 1 million and now 1.2. Thank you, thank you, thank you, guys.
Look at what happened middle of the night. Tẹ́wọ́gbọ́lá ní sẹ́ lóòru àná when we sorted the ticket for the suspect, the officer, ó kù tèmi nìkan. Look at what happened. Spirit Mohbad ní kò jọ́sẹ̀. And if I had not come today, tí bàlọ́ wálé nìkan, mo dẹ̀ láti gbé going to London or coming here. You understand? Mo sacrifice ẹ.
Yeah, he sacrificed his London. He already had his ticket, everything. He has to sacrifice that for coming to Abuja today.
And now look at me, wà á ní ticket àti wá bí o. We had to quickly sort those three first. Ẹ wo bọ́lọ̀ ṣe ṣe because the spirit of the boy is strong. God bless everybody. So we'll continue tomorrow. If we can meet up with the stuff, we'll seal it up and then we're good to go. So Ọlọ́run ọba ò ní fi wálẹ̀. And
So thank you everyone, oh, all the donors, Akinyan.
maybe when it's getting clearer, gbogbo n tó tiẹ̀ ti kó ẹ̀gbẹ́ kìíní sí ọkàn olúkálukú, ah, wọ́n ṣe mí bá èèyàn máa heal quickly because I can't wait for all of us to come back together. Ẹ ti understand?
Honestly.
It's already a family, it's already a community. Oye yín, together we can move mountains. Ẹ ti understand? Even tí ẹ̀mí bá tẹ̀lé ṣe People's platform can be there and they can be able to flourish and do well.
Honestly, that's the thing. That's the spirit. That's the spirit.
Àwọn bàbá yẹn bàbá yẹn gbé àwọn.
That's the spirit. That's because láti rí ibi tá à ń lọ sí yìí. So let everybody support and so that we can get there on time. So gbogbo ẹ̀yin tẹ́ support all the donor tonight donor, we appreciate you. Gbogbo àwa that ń support àbẹ̀yìn tẹ́ ti ń support wa even before now, we do appreciate you all. God will continue to bless you.
And support your efforts. Ẹ ṣeun gan, a dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ tún ṣì máa support. We are giving our thanks in advance. So ẹ ṣeun o. Okay, the account details.
Oh, Edilove is asking for the account details.
Yeah, you will see that now.
Edilove said. Thank you, Baba.
That's the account, please.
Oh, kò ṣé òjá ń gbé jáde.
Mo ti gbé síbẹ̀.
Ẹ kò kọ́kọ́.
Ṣé ẹ rí ni?
Ó dà pé ó ní kankan tó ọ flag ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ mi wà tẹ́lẹ̀ mi máa ń kọ yẹn. Èmi nìkan ni máa ń rí ń bì mo ṣe máa approve ẹ̀.
Okay.
So I think since we have, let me just announce. Let's get Eddie Love stuff, then we move. God has been wonderful. I'm along the spirit of the boy. Yes, access, Shako, access. Break the Silence Foundation, Access Bank. And then please, I want to appeal. We have never said anybody took Mohbad's life yet, but very shortly we will know who did. And then, as in officially, we'll know who did and the full details of the whole incident, and then we'll go straight to justice for Mohbad because nobody's going to rest. We're not going to stop demanding for justice until the real perpetrators and killers are brought to book. And they are going to be brought to book the right way. The facts of the case, we know these things. Kò sójúṣàájú. So they thought they've covered up everything. Àti CCTV o, àti doctor's report o, wọ́n ti rò pé àwọn ti cover gbogbo ẹ̀, àti witnesses o. But they can't. We now have a clear pathway. So it's so simple. Tó bá jẹ́ àwọn ará ìta ló pa Mohbad, gbogbo nǹkan tó ń tọ́jú yẹn wọ́n ní tọ́jú ẹ̀. If it was somebody who was not around Mohbad the day he died, they won't be hiding all those things. The CCTV, the blood, clot blood, the doctor's report, gbókùsúnlé, ẹ̀bámi gbogbo yẹn. If it is outsider, if outsider is involved, we will know very soon. But insider, you know the role you played. So we're going to be getting to that very shortly. And all the nonsense, shielding this, shielding that. So I don't then do. And you see some police officers and people that are supporting jargons. No, no, we don't want that nonsense. Tó bá jẹ́ Mohbad ló pààyàn, wọ́n á ti cancel ẹ̀ tipẹ́.
Sheila, can we have you, please?
All right. Thank you so much.
Sheila?
31,000 again from 31,252. Shilas, you want to say something before we go? I spent was 11 o'clock. Yeah, I'll play game for 1 hour and go and sleep because I need the rest badly. But my tell is dancing, I know we are getting closer. To, I do 1.5.
Exactly.
But I 1.5 yẹn gan mo ní ọkàn mi á balẹ̀. But it's still good like this. We are getting there.
Yeah.
I play more
Why Sheila is not there? I think me, I can drop so that you can go on to play your game.
Exactly. Thank you so much, everybody. Espanda. Thank you so much. Espanda. God bless you. God bless you. God bless everything you stand for. Everybody, to all the donors that support us. Tí iná bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán léèékánná. You guys are wonderful. To all the silent supporters, those people that are doing everything. Well, we know that at the end of the day, justice for Mohbad is coming, and when the thought is over, when the thought is already gone, then it comes up. And that is the beauty of his. Edilove, thank you, everybody. Thank you all. And trust me, ẹ fi ọkàn balẹ̀, we will get justice for Mohbad because God is on our side. The presidency is on our side. They can't put the presidency to shame. Anybody that tries that is going down with it, no matter where they are. So trust me, there's no two ways about it. Ọlọ́run jẹ́ àníjọba tó yẹ pé àwọn apààyàn ló máa fẹ́ máa tọ́ support, and then they want to destroy the country with such. So We have a government that listens, and kudos to the president, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, for listening to the public. He listened, and the evidence is there that he has listened, and you all can see. Mi ṣá lè lọ gbéyàn látẹ̀kọ̀ kọ́ ń detain ẹ̀ síkò kọ́ ń ruwa ó ní ẹbí ó ní lọ́ọ̀yà kọ́ wá ní rọ́lá ń pa. You could see, and when you see the rest, àtàwọn tó ti sọ wípé ó lè kàn tó ti rò pé for long it's gonna be like that forever. Wọ́n kàn ṣeré ni, wọ́n kàn máa ṣeré ni. Ẹ má mind èèyàn kan ya picture ń gbé picture èèyàn kan gbé fake ni o. The true justice is coming. So I want to say thank you all. I appreciate you all. God bless you. Oh, God bless you all. God bless you.